Ọba tí ò jójú ìgbàgbọ́ tì wá. Ọba tí ò jáyé yọ̀ ọ́. Òun náà mo fẹ́ ká gbóhùn wa sókè ká yìn lógo lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore tó ṣe inú ayé wa. Bẹ́ẹ̀ ni máa Ísírẹ́lì o ṣé o. Atóbi jùlọ, ọ̀gá ògo mà ṣe lórí ayé mi. Mo fẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run yìí fún oore tó ṣe lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ gbogbo. Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn Ọlọ́run fẹ́ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́ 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 báyìí. Ẹ ká dúpẹ́ oore Jésù. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Pé Jésù ṣé o. Pé Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, o ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, o ṣé o. Ta ni ó tún gbé ga bí kò ń ṣe ìwọ bàbá lókè? Ta ni ìwọ ó tún fi ọpẹ́ fún? Ọlọ́run tó dá àwọn ọ̀run ayé. Ìwọ la fi gbogbo ògo wa fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody lift a voice and bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Ìwọ lágbára mi, ìwọ níbi ìrànlọ́wọ́ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Father, we thank you. Father, we honor you. Jésù ṣé o. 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 Ológo jùlọ, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you for all that you are doing in our life. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa. Pé Jésù ṣé o. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀. A dúpẹ́, a dúpẹ́ fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún ìyanu orúkọ rẹ̀ nínú ayé wa sẹ́. Ọlọ́run ìgbàlà ó ṣé. Ọlọ́run ìwòsàn ó mà ṣe é. Kábíyèsí tó pọ̀ nígbà tí agbára. Somebody lift your voice and worship him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run nínú ilé rẹ̀. Bó ṣe, bó ṣe, olùgbàlà ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó ṣe o. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la fi gbogbo ògo ìfún, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo. Lift your voice and worship him. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Dúpẹ́ oore tó ṣe nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Ọba tí ò jẹ́ kí ọ̀tá yọ̀ ọ́. Ọba tí ò jẹ́ kí ayé rí ọ mú. Ẹ o, ọba tí ò jẹ́ kó di ogun dìgbàdìgbà. Ẹ o, òun náà mo fẹ́ kó gbé ga. Father, we thank you. Lift your voice and bless his holy name. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí mi, ó ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ó ṣe. We thank you, God. We honor you, God. We worship you, God. We exalt you, God. We thank you for your grace, of that very your love towards us, of that your grace towards our life. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ló ní gbogbo ògo, òun ló ní gbogbo ọlá. Thank you, Jesus, for everything concerning us. Ọlọ́run, a yìn ọ́, a dúpẹ́ lórí ohun gbogbo nínú ilé wa, nínú ayé wa, nínú ayé ọmọ, lórí iṣẹ́, ní ọ̀nà wa gbogbo. Ó jẹ́ Ọlọ́run fún wa. Let's lift our voice and give that praise to him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Lift your voice, bless him. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà o. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. Pé Jésù ṣé o. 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 Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣé o. We thank you, God.
We honor you, God. A dúpẹ́ oore rẹ. A dúpẹ́ àánú ìwọ Ọlọ́run. A dúpẹ́ ọ̀rọ̀ agbára rẹ lórí ayé wa. Thank you, Lord, for your love. A dúpẹ́ fún ìfẹ́ tí o ní sí ayé wa. Ọmọ Ọlọ́run, ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore ńlá yìí hàn sí Ọlọ́run. Pé Jésù ṣe o. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbéga. Ìwọ Ọlọ́run mi. We thank you. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun o. Olùgbàlà, ó ṣeun o. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn o. Ẹ ká dúpẹ́ oore tó ṣe o. Ẹ ká sọ nípa rírì oore rẹ̀ lórí ayé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Pé o ṣé, o ṣé o. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga, mo yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Holy Spirit of God. Thank you, Emmanuel. Thank you, alágbára gíga. Alágbára gíga, ìwọ ni mo yìn lógo. Lakabrando suka taliada. Makatoria makusotoko pradea. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó o ṣe ọba tí ò jẹ́ kí Sátánì sọ àlàáfíà rẹ nù. Ayé béèrè fún Ọlọ́run ni ò jẹ́ o. Jésù ṣe o. Ayé béèrè fún tọmọ Ọlọ́run ni ò jẹ́. Bẹ́ẹ̀ ni, dúpẹ́ fún oore tó ṣe. Dúpẹ́ oṣù kínní, oṣù kejì, títí dé oṣù kó tó wà yìí. Aláàbò Góṣẹ́nì ní pa ọ́ mọ́. Ẹ ò ló gbà ọ́ lọ́wọ́ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Ìdí tí mo fi mú ọpẹ́ mi wá fún ọ nìyí. Ìdí tí mo fi mú ọpẹ́ mi wá fún ìwọ Ọlọ́run láàárọ̀ yìí láti wá dúpẹ́ oore tó ṣe fún mi. Àákà pàlísà tẹ́lẹ̀ àdànà. Barosotoko radayada. Lesontori masontori mẹ́yà. Lagadaba osotoko lọ́bọ̀sátẹ́. Dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọpẹ́ mi pọ̀. Ọpẹ́ mi tọ́ sí ọ. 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 Ìwọ ló ní gbogbo ògo lórí ayé mi. Gbogbo ọlá lórí ayé àwọn ọmọ mi. Fún ìrìn àjò lílọ àti bíbọ̀. Ó ló pa àlọ àtààbọ̀ mi mọ́. Ṣèbí ìlérí ọ̀rọ̀ rẹ̀ fún ọ ni. Ó lóun ó pa àlọ àti àbọ̀ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ló sì ṣe. Ọba tí òjò dànù. Ah! Ọlọ́run, mo yìn ọ́. Dúpẹ́ fún ohun tó ṣe o. Olúwa ó ṣeun. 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 Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Dúpẹ́ oore rẹ̀. Dúpẹ́ oore rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ oore rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ oore rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Dúpẹ́ oore rẹ̀ nínú ilé rẹ̀. Dúpẹ́ oore rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo. Ọlọ́run mi, ó máa ṣeun. I'm here to worship you. I'm here to thank you. I'm here to exalt you. I'm here to magnify you. Mo wá gbé ọ ga ní bàbá. Ìwọ tó jẹ́ Ọlọ́run fún mi. Ìwọ tó jẹ́ alágbára fún ayé mi. Mo wá gbé ọ ga ní bàbá. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọpẹ́ mi pọ̀. Gbèsè ọpẹ́ mi pọ̀. Jésù ṣeun. Kí ni fi san oore rẹ fún oore tó ṣe fún mi? Kí ni fi dúpẹ́ fún àánú tí mo rí gbà? Ọwọ́ agbára tó pọ̀. Jésù ṣe. Ọwọ́ àánú rẹ lórí ayé mi. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ o, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run o ṣeun o. Ọlọ́run o ṣeun o. Ọlọ́run o ṣeun o. Ọlọ́run o ṣeun. Jésù ṣe o. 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 Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ohun tó ń bè lọ́wọ́ rẹ nìyẹn. Ohun tó fẹ́ kó o ṣe nìyẹn, kó o mọ rírì oore rẹ̀. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀ nínú ayé wa. He wants us to acknowledge His presence in our life. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀ lórí ayé wa.
Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀ lórí iṣẹ́ wa. God wants us to acknowledge His presence in our life. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Jésù ṣe o. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí, lódodo dájú dájú. Ó nípa, ó nípa agbára rẹ̀ fìmọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀ yóò wà títí, lódodo dájú dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá, ó ń bọ́ gbogbo ẹ̀dá láàyè. Ó pèsè, ó pèsè fún àìní wọn. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí, bàbá mi o, lódodo dájú. Ó bùkún àyànfẹ́ rẹ̀, ó ń bùkún àyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun. Àánú rẹ̀ yóò wà títí, lódodo dájú. Ẹ jẹ́ ká fi ní dídùn, ẹ jẹ́ ká inú dídùn fún Olúwa yìí, Olúwa olóore. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí, òdodo lódodo dájú. Ẹ jẹ́ ká fi dídùn, ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa yìí, Olúwa olóore. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí, lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe ohun tó ṣe fún ọ. Dúpẹ́ fún àánú tó rí gbà o. Ọba ògo tó pọ̀ nípa tagbára. Mo dúpẹ́ oore rẹ lórí ayé mi o. Dúpẹ́, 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 dúpẹ́. Ohun tó bè lọ́wọ́ wa nìyẹn, kò ń ṣàròyé. Ohun tó fẹ́ kọ́ Ọlọ́run fẹ́ kọ́ ká kọ́ mọ̀ ní pé ṣé o ká kọ́kọ́ mọ ohun tó ń ṣe nínú ayé wa. Dúpẹ́, dúpẹ́. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́pẹ́, óyá, óyá, lọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Óyá, óyá o, oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ọlọ́run ló ṣe inú ayé rẹ ni mò ń sọ. Ó fún ọ lẹ́nu ọpẹ́, ó fún ọ lẹ́nu ìyìn.
Ọba tí ò jójú ti ayé rẹ ni mò ń wí. Olùpèsè rẹ ni mò ń sọ sẹ́. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o. Ijó ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí. Ọlọ́pẹ́ o, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Ó níjó aláyọ̀, olóríire ló dá mi o. Óyá, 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 ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ọlọ́run ló ṣayé rẹ bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣayé ọmọ rẹ bẹ́ẹ̀ sẹ́. Ohun tó ọ̀tá rò kọ́ nìyẹn lórí ayé rẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò gbà. Ó ṣe ọ́ lọ́lọ́pẹ́, ó ṣe ọ́ lóníjó, ó ṣe ọ́ láláyọ̀ lórí ọmọ gbogbo, lórí ilé. Ọlọ́pẹ́ o, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ o ló dá mi. Bàbá oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Ó yá, dúpẹ́ sá, ọlọ́pẹ́, ó yá, ó yá, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó ó aláyọ̀, olóríire ló dá. Ọlọ́pẹ́ o, dúpẹ́, dúpẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá. Ọlọ́pẹ́, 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 óyá, óyá, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Ó ṣé bàbá oníjó, mo dúpẹ́ o, ọláyọ̀, olóríire ló dá mi o. Ẹ bá mi yan Ọlọ́run yìí lógo. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Ọba tó fún ọ lẹ́rìí ayọ̀ sẹ́ lórí ọmọ. Ọba tó fún ọ lẹ́rìí ayọ̀ lórí ara rẹ ni. Kò jẹ́ kójú tì ọ́, kò jẹ́ káyé yọ̀ ọ́, kò jẹ́ káyé kẹ̀kẹ́ rẹ lórí ohun gbogbo sẹ́. Kábíyèsí o ṣé o, Olódùmarè bàbá mi. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, fẹ́ni tó gbà mí là o. Praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn. Óyá, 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 óyá. Èmi ò yìn ọ́ bàbá. Lórí ọmọ o, lórí ilé o, èmi ò Lórí ẹbí. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó yá, fọpẹ́ fún Jésù tó pọ̀ nípa tagbára o. Èmi ò yìn ọ́ bàbá. Ọba tó bá ọ ṣe, ọba tó pa ọ mọ́. Ah, ó yá, ó yá, ọpẹ́ rẹ dà. Èmi ò yìn ọ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Fóore tó ṣe, èmi ò yìn ọ́ bàbá. Alágbára gíga o, Olódùmarè bàbá mi o. Èmi ò yìn ọ́, ó ṣe o. Àwa yóò yìn ọ́ bàbá. Àwa yóò yìn ọ́, ó ṣe o. Óyá, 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 èmi yóò yìn ọ́ bàbá. Ayàyàyà, èmi ò yìn ọ́, ó ṣe o. Èmi ò yìn ọ́ bàbá. Bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàyà, ìwọ bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó ṣé o, Mẹ́sàyà, ìwọ lọ́pẹ́, ìwọ lọ́pẹ́ yẹ. Kábíyèsí, ó ṣé o, Mẹ́sàyà, bàbá mi, ìwọ alágbára gíga lọ́pẹ́ yẹ. Ó ṣé o, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣe fún ohun tó ṣe fún mi o. Ayé béèrè fún ìtìjú, ò mólé wọn lọ́wọ́. Ayé béèrè fún ẹ̀gàn rẹ, Ọlọ́run ò jẹ́. Ayé béèrè fún ẹ̀mí rẹ, Ọlọ́run ò gbà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ, ẹnìkan ló pa ọ́ mọ́ o. Kò ń ṣagbára rẹ, kò ń ṣe ìmọ̀ rẹ, kò ń ṣe ohun tó mọ̀, kò ń ṣe orílẹ̀-èdè tó gbé. Orílẹ̀-èdè yìí ló safe, ibì kan ò safe. Àìmọye ẹni tó ń gbé orílẹ̀-èdè tó safe tó tí Sátánì rọ́ọ̀lù ú. Bẹ́ẹ̀ ni ládùúgbò rẹ, tẹ́tí sílẹ̀, nǹkan ń ṣẹlẹ̀ ń bẹ. Ọlọ́run ni òjò kó wọlé tọ̀ wá. Ẹ o, ẹ o, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe léyìí inú ọ o. Ẹ kò gbowó, kò gbobì lọ́wọ́ rẹ sẹ́. Kábíyèsí o ṣe o, kí lèmi ò fi dúpẹ́. Ẹ o, ẹ dúpẹ́ ló lẹ, ó pọ̀, ó pọ̀. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Jésù ṣe o, Jésù ṣe. Mo fìyìn fún ọ, mo fìyìn fún ọ. Kábíyèsí o ṣe, Jésù ṣe o. Ó ṣe òṣà ló dàbí, ta ló dàbí lọ́rùn mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí àbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀, ó ṣèlérí tó múṣẹ Olódùmarè bàbá mi? Á ló dàbí, á ló dàbí Ọlọ́run wa? Kò sí rárá rárá. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ó á ló dàbí Ọlọ́run gbogbo ayé tó Kábíyèsí sá. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó ṣèlérí ààbò, ọba tó ṣèlérí ìpamọ́, ọba tó sọ pé ìtìjú ò ní dé bọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o, ọba tí ò jẹ́ kí ẹ̀gàn kó wọlé tọ̀ wá. Ọlọ́run mi ò mà ṣe o. I'm here to lift my voice in praise to you. I'm here to say thank you, O God, to you. Mo wá dúpẹ́ oore rẹ ní bàbá. Mo wá dúpẹ́ ọ̀rọ̀ rẹ lórí ayé mi pé Jésù ṣé o. Ẹni mọ Ísírẹ́lì o ṣé o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ o ṣé o. Ẹni kìtì tó gbé o ṣé o. Mo dúpẹ́ oore rẹ lórí ayé mi. I'm here to bless your name. Mo dúpẹ́ ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Somebody thank you. Ọba tó ṣèlérí tó mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Kábíyèsí o ṣé o. Olùgbàlà ńlá, olùgbàlà ńlá, we thank you. Ẹ Jésù, wọ́n ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Wọ́n lọ́pẹ́ mi tọ́ sí láàárọ̀ yìí. Somebody lift your voice and give it back to him. Ẹ jẹ́ kó mọ̀ pé ó tọ́ sí o. Ẹ jẹ́ kó mọ̀ pé òun ló ní ọpẹ́ yẹn lórí ọmọ yẹn o, lórí ọkọ yẹn o, lórí ilé yẹn o, lórí ìwà láàyè rẹ ni. Ẹ jẹ́ kó mọ̀ pé òun ló ní ọpẹ́ yẹn. Ẹ jẹ́ ká sọ fún pé ó ṣe. Ẹ jẹ́ ká sọ pé mo dúpẹ́, mo dúpẹ́. Bí kò bá ṣe pé ìwọ, ó ní bí kò bá ṣe pé Olúwa wà nípa tiwa, òun ló wà nípa tiẹ̀ ló fi dúró. Òun ló wà nípa táyé ọmọ rẹ lọ́mọ rẹ fi wá o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó mọ̀ọ́rẹ́ wájú ẹ̀. Let's show our grateful heart to him. Let's lift our voice and show that grateful heart to the Lord, to Jehovah God. Let's show that grateful heart to Everlasting Father for all that Jehovah God is doing. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pé ó ṣe é, Olúwa ó ṣeun lórí ayé mi, Olúwa ó ṣeun lórí iṣẹ́ mi, Olúwa ó ṣeun lórí ọ̀nà mi, Olúwa ó ṣeun ní ìdáwọ́lé mi gbogbo. Somebody lift a voice and give God the praise. Akadalima soto legede, borosontori meshanta, rapatutu kupelesekete, bakadole makusakulabaya, lekantoria makuseketelebo. Dúpẹ́ oore Ọlọ́run, èmi ó yìn ọ́ bàbá fún oore tó ń ṣe fún mi. Mo dúpẹ́ oore rẹ, àánú rẹ pọ̀ jọjọ lórí ayé mi, àánú rẹ pọ̀ jọjọ lórí iṣẹ́ mi. Jésù ṣé o, Jésù ṣé o, oore rẹ, oore ọ̀fẹ́ rẹ ni mo fi ń yan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run ibikíbi tá a bá ti ṣẹ̀ sí pé kọ́lọ́run kó dáríjì. Bí ẹni pé ọwọ́ Ọlọ́run ò kúrú, ó ní etí Olúwa ò wúwo, ó ní ṣùgbọ́n nǹkan kan ló fà á, ó ní àṣedédé wa. So àṣedédé ẹ̀ṣẹ̀ kò ń jẹ́ kí àdúrà gbà. Ẹ wò ohun tí Ọlọ́run sọ nìyẹn. Ṣùgbọ́n ìdáríjì wà fún ẹ̀ṣẹ̀ nígbà tí èèyàn bá máa ra ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ohun tí Ọlọ́run kan fẹ́ mọ̀ pé ǹjẹ́ ohun ìyẹn ǹjẹ́ kíní tó ń ṣe ẹ̀ṣẹ̀ ni? Ah, no, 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 kò ń ṣẹ̀ṣẹ̀ náà. Ìyẹn ò tí gbà ni, kò sí ìdáríjì o. Ìdáríjì máa wà ní ìgbà tí èèyàn bá gbà pé ẹ̀ṣẹ̀ ni. When we acknowledge our sin, and this is a sin, that's why we receive forgiveness from the Lord. Fẹ́ ká mọ ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run kí a lè ní ìdáríjì, kí ìrònú pìwàdà kó wọnú ọkàn wa. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, dáríjì mí. Ẹ kò yẹ pé Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, ẹ ìyẹn kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń sọ nìyẹn. Olúwa, Olúwa dáríjì mi, dáríjì mi, ó ti tán nìyẹn. We think that settle it. Mo ṣáà ti sọ pé kó dáríjì mi. No, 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 no. Ó jù yẹn lọ. Hallelujah. Ó jù yẹn lọ pé mo ṣáà ti sọ pé Olúwa, Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Ẹ tán. Olúwa dáríjì mi gan. Next step mi lè ń rò ní pé next step, ok, ó jẹ́ kí n sọ pé kó dáríjì ilé náà. The other one màá tún ṣe o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run yà mí sí mọ́, wẹ ẹ̀ṣẹ̀ mi nù, jẹ́ kí ọkàn mi kó gba ìrònúpìwàdà. A turn away, a turn, a turn away, a turn to you From all my sin. Fún mi ní agbára láti borí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ mi lónìí, mo kúrò nínú ayé. Fún mi ní ọkàn àyà tuntun. Give me a new heart. Give me that heart for you. Give me that heart of surrender, of your love, in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run alààyè pé kó wọnú ọkàn rẹ. That Jehovah God to come into your heart. That Jehovah God to come into your life. Ẹ pe orúkọ Jésù. Masiko taka padika pradosata. Ẹ pe orúkọ Jésù. That Lord God of heaven to come into your heart, into your life. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹ pe orúkọ Jésù dáadáa. That Jehovah God to come and dwell in you, to come and fill your heart. Ẹ pe orúkọ Jésù. That Jehovah God to come and fill your life. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, wọnú ọkàn mi wá. Ọkàn mi yìí jọ̀ọ́ rí ìwọ Ọlọ́run. Let my life, let my heart experience your grace. Let my heart, let my life experience you, God. Let my heart, let my life experience you, God. Ọkàn mi lórúkọ Jésù kó gbọgbẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Ìkàpàtẹ́lì àmàṣíkò pradagaba. Ẹ pe orúkọ Jésù. Give me that a change of heart, a repentant heart. Ẹ fún mi ní ọkàn ìrònúpìwàdà tòótọ́ o. Lórúkọ Jésù, ẹ wọnú ọkàn mi wá. Ẹ gbàkóso ayé mi. Látòní lọ, jẹ́ alákòóso ọkàn mi, èrò mi, ìṣe mi àti ìwà mi ní kọ̀kọ̀, ní gbangba. Somebody pray that prayer. Laparoso toko palaba. Jẹ́ kí ayé mi wúlò fún ọ. Jẹ́ kí ọkàn mi wúlò fún ọ. Jẹ́ kí èrò mi jẹ́ tiẹ̀ látòní lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì pé ó ní ọ̀rẹ́ mi lẹ̀yin ṣe. That means someone can be a friend of God. And remember, when you are a friend, nothing hidden in your side. Only can I do this without telling my friend Abraham? Tàbí kò sí Ọlọ́run máa bá ọ̀rẹ́ rẹ̀ jíròrò. Ah, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ o. Gbàdúrà o. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, má lọ bẹ́ẹ̀ o. Torí kò ní fi ọ̀rẹ́ ẹ̀ lẹ̀. God, Jesus is the Lord over our life. Ó jẹ́ Ọlọ́run fún wa. Also, is a friend. Ọ̀rẹ́, you want to be in the position of a friend. Because ọ̀rẹ́ òtítọ́, and remember, ọ̀rẹ́ òtítọ́ ni tí ò ń dalẹ̀ èèyàn ni o. That even though he knows who you are than you, he knows the person of you. Ó mọ̀ ọ́, ó mọ̀ ọ́, ó mọ̀ ọ́ ju ara rẹ lọ. He knows what you can do. Ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ nǹkan tó lè ṣe. Ìgbà tó wá bá ìgbà mi mọ̀ pé mo lè ṣe lè. Ọlọ́run mọ̀ pé o lè ṣe. Hallelujah. Ìwọ ló ti discover ara rẹ. That's a friend that knows you more than you are. Ẹ pe orúkọ Jésù. Ó ní ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe ní ìgbà tí tẹ́ bá ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Ẹ pe orúkọ Jésù. Olúwa, látòní lọ, ràn mí lọ́wọ́ láti máa ṣe ohun tó pa láṣẹ fún mi láti sísìn lọ, láti sísìn lọ, ní gbogbo ọ̀nà. Olúwa, ràn mí lọ́wọ́. Jẹ́ kí oore ọ̀fẹ́ yẹn bà lé ayé mi o. Òun náà ni ó ràn ọ́ lọ́wọ́. Pétérù pé òun rò pé òun lè ṣe inú agbára òun. Àgbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run dé. Ah! Làkárí àmàṣàìdà. Àgbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run wọlé tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ̀. Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ohun tó béèrè lọ́wọ́ mi. Ó ní a ti fi hàn ọ́, ọmọ ènìyàn, ohun tó dára, ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tó béèrè lọ́wọ́ mi láti ṣe. Ah ah, gbogbo ohun tó ń fẹ́ lọ́wọ́ mi, Ọlọ́run. Olúwa, ràn mí lọ́wọ́. Ó béèrè lọ́wọ́ Ábúráhámù. Ah ah, ó ní rìn déédéé, walk before me. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ìrànlọ́wọ́ bà lé mi lónìí o. Agbára ti ràn mí lọ́wọ́. Ìkàpàràsàtòlábà làkàtúlímẹ́ṣẹ́kálábà. Ẹ gbàládùá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ohun tó fẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wánú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ká béèrè fún ẹ̀mí yẹn. Ẹ̀mí yẹn náà ló lè gbàkóso ayé ẹni. Ẹ̀mí Ọlọ́run, ó yá, máa bọ̀ nú ayé mi. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá. Ó yá, wọnú ọkàn mi, gbé mi wọ̀. Ó yá, gbé mi wọ̀. Mo ní kò ń ṣọ̀rọ̀ ẹnu, kò ń ṣọ̀rọ̀ ẹnu, agbára Ọlọ́run ni o. Kò ń ṣọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ Pé kí ọ̀tá gan fi ẹ́ lẹ̀. Kò ṣe pé ẹ fi mí lẹ̀, ọ̀rọ̀ ẹnu kọ́ o, ọ̀rọ̀ agbára ni o. Kò ń ṣọ̀rọ̀ ẹnu o. Ń bẹ́ẹ̀ pé ayé yìí ẹ̀yin ó gba agbára ni o, ọ̀rọ̀ agbára rẹ lórúkọ níbi àdúrà gan, ọ̀rọ̀ agbára ni. Pé mò ń gbàdúrà gan, ọ̀rọ̀ agbára ni. Kò ń ṣọ̀rọ̀ ẹnu, kò ń ṣọ̀rọ̀ pé ọ̀rọ̀ agbára ni. Ẹ porúkọ Jésù. Olúwa, agbára rẹ kó bà lé ayé mi. Agbára rẹ kó bà lé ìpín mi lónìí. Gbogbo ìpín tí ń rákòrò, gbogbo ìpín tí ò fẹ́ kó lu àlùyọ láyé, gbogbo agbára tí máa ń túra rẹ̀ mú lórí ayé mi, èyí tí máa ń túra rẹ̀ mú lórí ìrìn àjò mi sẹ́, ẹ sọ mi dalágbára, ẹ gbé mi wọ̀. Agbára tí ń tẹríba fún ọ, agbára tí ń tẹ̀lé ọ dópin, ẹ porúkọ Jésù. Agbára tí ọ̀nà mi ó fi wọ̀ ọ́, tí ìṣe mi àti ìwà mi ní gbogbo ọ̀nà, èyí tó fi wu ìwọ Ọlọ́run, ẹ porúkọ Jésù. Olúwa, yọ̀ǹda agbára yìí fún mi. Olúwa, yọ̀ǹda agbára yìí fáyé mi. Ẹ gbà aládùá kàdáyà máa kú sàndùlẹ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún mi. Can you pray that prayer? Oore ọ̀fẹ́ yẹn kó bà lé ayé ẹ. Oore ọ̀fẹ́ yẹn kó bà lé ayé ọmọ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Olúwa. Mo sátọ̀ wá. Olúwa, gbà mí lónìí. Ẹ má jẹ́ ń jìyà, ẹ má jẹ́ ń mọ̀ṣì. Ayé máa fi ń lọ ayé ẹni, orí rẹ̀ ò gbúdọ̀ gbà á. Mo ní ayé máa ń fi ìyà lọ ayé ẹni, wọ́n sì máa ń fi òṣì lọ ayé ẹni. Ẹ̀yàn ni ó kọ́. Báwo lèèyàn ṣe máa ń kọ́? Nípa kéèyàn múra láti bá ẹlẹ́dàá sọ̀rọ̀. One of the things how to reject it is not I reject it. Ẹ kí nìyẹn mi? Lábẹ́ orúkọ wo ló ti ń reject ẹ̀? Yẹ kí lórúkọ Jésù, gbogbo eékún á wólẹ̀ ní lórúkọ Jésù. Ó ní kí gbogbo eékún, at the mention of the name of Jesus Christ, every knee must bow. Àwọn tó wà lọ́run, àwọn tó wà lọ́run, àtàwọn tó wà àwa gan, àtàwọn tó wà ní ìsàlẹ̀ ilẹ̀, gbogbo ẹ̀mí òkú, ó dá kó tẹríba fún ni. Àwọn tó wà ní ìsàlẹ̀ ilẹ̀, gbogbo ẹ̀mí òkú, ẹ o kó tẹríba ni. Ẹ pa orúkọ Jésù báyìí màkàílì màsáìrà. Olúwa, lónìí, agbára ẹ kó wọnú ayé mi. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ dìde fún ayé mi. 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 Ẹ dìde fún iṣẹ́ mi. Ẹ dìde fún ayé mi. Ẹ po orúkọ Jésù kí Ọlọ́run kó dìde fún ayé ẹ. Olúwa, dìde fún mi. Olúwa, dìde fún mi kó o gbè mí níjà. Olúwa, dìde fún mi kó o ràn mí lọ́wọ́. Ẹ po orúkọ Jésù. Ẹ béèrè fún agbára yẹn pé kí Ọlọ́run kó dìde kó ràn ọ́ lọ́wọ́, kí Ọlọ́run kó dìde kó gbè ọ́ níjà ní orúkọ Jésù. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Olúwa, dìde gbè mí níjà. Ẹ po orúkọ Jésù. Olúwa, dìde ràn mí lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, dìde. Olúwa, gbè mí níjà. Ẹ po orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó dìde kó ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Olúwa, dìde gbè mí níjà. Ẹ sọ fún Jésù, ìrànlọ́wọ́ kò dìde fún ayé rẹ lónìí lọ́mọ tọmọtọmọ. Olúwa, dìde, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mo sátọ̀ wá. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Kò ń sọ̀rọ̀ ẹni. Mo sọ pé màá tún sọ. Mo ti rí àwọn èèyàn tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun rí o, tí ò ṣeé bọ́ o. Ìwọ gbàdúrà ni tó wá pé wọ́n fẹ́ kí kinní kan kò nu ayé wọn, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ọ̀dẹ̀ wa méjì lẹ̀ ẹ̀kọ́ pé bóyá pé kò lè ṣeé ṣe. The main factor to it, bóyá àwọn gan ni ò yọ̀ǹda ara wọn, tí wọ́n fara wọn jì fún Ọlọ́run dáradára láti ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n mo ti rí àwọn èèyàn dáadáa rí pé, ah, mo fẹ́ ṣe kinní, bó ṣe ń gbé kan nìkan tó ń wọlé, ah, tí wàá pé, ah, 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 nǹkan dé leléyìí o. Kò yẹ pé story o, ohun tẹ́mi mọ̀ dáadáa ni o. Wà wò wà gbà àdá ó dà báwo kíní ṣe wá rí báyìí náà, bó ṣe wá ń le báyìí. Ẹ o, báwo lè ṣe wá? Wọ́n dẹ̀ fẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ bọ́ o. Kò yẹ pé wọ́n dẹ̀ fẹ́ kúrò o. Kò yẹ pé wọ́n fẹ́ kógun yẹn ṣẹ́ o, pé fún ara wọn pé wọ́n tiraka, pé tó yẹ pé nípa agbára pé kéèyàn tiraka láti ṣe, wọ́n tiraka, ṣùgbọ́n kò tí nǹkan kan o. Bí kò ṣe pé agbára Ọlọ́run tì wọ́n. Ẹ porúkọ Jésù.
Olúwa, mú mi bọ́ lónìí. Gbogbo agbára sọ ayé ẹni mọ́lẹ̀, gbogbo agbára sọ ayé ọmọ ẹni mọ́lẹ̀, gbogbo agbára, gbogbo ogun tó máa ń túra ẹ̀ mú wá, that always reinforce himself, gbogbo ogun májẹ̀mú, gbogbo ogun ẹ̀jẹ̀, gbogbo ogun májẹ̀mú lórí ayé mi, ibi tó bá gbà kọjá, gbogbo ogun ègún, gbogbo ogun májẹ̀mú, ní orúkọ Jésù, gbogbo ogun ẹ̀jẹ̀, gbogbo ogun ìfọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, ogun ìfọwọ́sowọ́pọ̀ náà tó jẹ́ ogun tó tún le jù. Nígbà tí èèyàn bá fọwọ́sowọ́pọ̀ lórí ẹni, ogun ìṣọ̀kan bẹ́ẹ̀ filẹ̀, kò gbọdọ̀ lọ́kọ láyé o, kò gbọdọ̀ bímọ o, kò gbọdọ̀ ṣàṣeyọrí o, ìrìn àjò ẹ ò lè mú nǹkan kan wá fún o. Gbogbo báwo ni ọ̀rọ̀ ẹ ṣe rí ẹ, bẹ́ẹ̀ náà la ṣe fẹ́. Ogun ìfọwọ́sowọ́pọ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń tú wọn ká, ẹ jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Mi gbọ́dọ̀ jìyà mọ́. Àìlì màsáìdà manoni amakupẹliaba lókòsótólímẹkótóríaba lókàpídì gẹlẹ́bọ̀. Sọ fún Ọlọ́run pé ò gbọ́dọ̀ jìyà mọ́ lórúkọ Jésù. Làkàtótótótótótótótẹ́tẹ́tẹ́ màtókótólíàmà kátàlábàkàbà. Ọbọlọ́run lánàá, ó gbàdúrà, mi gbọ́dọ̀ jìyà mọ́. Ẹ ṣẹ́ ogun ayé mi fún mi, ogun àtẹ̀lé ní kiri lórúkọ Jésù, ogun àtẹ̀lé ayé ẹni kiri, ogun adènàdé ayé ẹni, ogun adó ti ayé ẹni, ogun tó ń dó ti ayé èèyàn. Àà màkàílì màkàpàtàlì àbà lòsóńtò lìmì kẹtẹkẹtẹkẹtẹ màkópọ̀, ogun tó lóun ò ní gbà lórúkọ Jésù, ogun abẹ̀lọ́wẹ̀ nínú ayé mi lónìí. Ọmọlọ́run lanu kó gbàládùá, ẹ ṣe ogun fún mi, ẹ bá ń ṣe ogun ayé mi. Lord, give me victory over every battle of my life, over every struggle of my life. Gbogbo tó ń lẹ́nu ayé ẹ yẹn o, lórúkọ Jésù, Olúwa ṣe lónìí. Father, makapariaba gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sometimes I look at it in all our prayers, especially those in Africa. Mo rí pé gbogbo àdúrà wa, I also I'm also looking, yeah, no, remember, ó ṣe jẹ́ pé ogun la máa ń gbàdúrà náà, ní pé gbogbo àdúrà wa, ogun, Olúwa ṣẹ́gun, ẹ̀yin ológun Olúwa. I think about it. Mo máa ń rò. Sometimes I pause myself. Why always pé mo pé many of us, we have ogun Africa yàtọ̀, ogun Africa yàtọ̀, ogun. I think a lot about it. Mo máa ń rò dáadáa pé ó jẹ́ pé gbogbo àdúrà wa, Ọlọ́run fọ́ lórí ni, Ọlọ́run pàdánù ni, Ọlọ́run bá mi ṣẹ́gun mi ní gbogbo ẹgbẹ́. Ó jẹ́ pé àdúrà báyìí náà ni gbogbo nǹkan táwọn máa gbà, Olúwa ṣẹ́gun. I will not deny it pé kò sógun, mi ò sọ pé ó tì. Sometimes we miss it. We miss it by not having the knowledge of God and the understanding of the scripture. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ kó yé wa, ṣùgbọ́n ogun la gbé lórí. So I want us to have the understanding of it. Having the knowledge of God, the person of God, gives us the victory. I know many of us will say many things. Ah, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àti sọ pé ogun ayé wọn ò gbóyìnbó. Kò ń sọ̀rọ̀ òyìnbó kọ́ leléyìí. Òyìnbó ogun ò bẹ́ẹ̀ sọ Yorùbá. Sátánì ló ń jáyàn. Ṣé Sátánì ń jẹ́ Yorùbá ni? That's why we miss it o. Sátánì ò ń ṣe Yorùbá. Ṣé Yorùbá ni Sátánì ni? Sátánì ló ń jagun, kò ń ṣe ẹni yẹn. If you see beyond that, that's not the person. Sátánì ló ń jagun. Everyone report to Satan. Everyone report to Satan. Sátánì, ṣé wọ́n ní Yorùbá ní Sátánì ni? Kò ń ṣe Yorùbá ní Sátánì, ó jù yẹn lọ. Sátánì gangan ní ń bá ayé èèyàn jà, kò ń ṣe ẹni yẹn gan. Ọ̀pọ̀lọpọ̀ gan tó gbàdúrà kẹ́nìkan kú ọ gan, ẹ̀mí òun kú, ẹ̀mí tó gbé wọ̀ tó fi ń jà ọ́ kò kú. Ọ̀pọ̀lọpọ̀ ló ń fi iṣẹ́ rán yàn pé ẹ àná ẹ tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tó pa ẹ tó ti kú tó tún ń lé lójú àlá. Àwọn gbáwọ̀ ẹ̀wọ̀ ni wọ́n ṣe. Ó lè possible, it's okay, but ẹ̀mí tó ń jà ọ́ tó wà nú ẹni yẹn ni kò fi ọ́ lẹ̀. Ẹni yẹn gan ti kú, ṣùgbọ́n ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀, ẹ̀mí tó gbé ẹni yẹn wọ̀ tó fi ń jà ọ́ lógun ni kò fi ọ́ lẹ̀. Òun náà ni ẹ̀mí Sátánì. But the knowledge of how do we get the victory? We get the victory by having the understanding the person of God himself. Láti ní òye ẹni tí Ọlọ́run jẹ́. Once you have the understanding of God, the revelation of Satan will be revealed to you. I don't deny pé kò sógun o.
Ó wà. Bíbélì náà wọ́ọ̀nù wá sí. Ẹ bá ní kò sógun, ń tanra ẹ̀ ní. Bíbélì ní pé ẹ gbé gbogbo àmàrà Ọlọ́run wọ̀, torí kò ń tẹ̀ ń dojúkọ. Gbogbo ẹ̀ kò ju màmá tó ń sọ yẹn lọ. Ohun tó ń dojúkọ ju màmá yẹn lọ. Pé màmá yẹn, wọ́n ní bàbá kan nínú ilé family wa ni. Wọ́n ní màmá kan ní ohun tó ó ju màmá yẹn lọ. The principalities and power. Even àjẹ́ gan kò sí level yẹn. Oṣó gan, remember, ló bá wọ the level yẹn, kò wọ́n sí ń bẹ̀. They are lowest. Ohun tó yàn ń tọ́lọ̀ níyàn ń dojúkọ, àjẹ́ ò síbẹ̀, kò kà jẹ́ mọ́, kò ká oṣó mọ́. They are the lowest. They are the lowest. Ẹ o, they are lowest. The principalities and power, the wickedness in high places. Ah, the throne. Ohun tó yàn ń bájà nìyẹn. So ohun tó ń bájà, Sátánì gangan ni. So how do you get to defeat? You have the understanding of God. Láti ní òye ẹni tí Ọlọ́run jẹ́. Láti have the understanding of the word of God. Láti ní òye ọ̀rọ̀ Ọlọ́run, because you can't defeat Satan without the word of God. Sátánì ò bẹ̀rù àdúrà. Níbo? Ẹ má jà tara wa o. Oh! Sometimes we can hike ourselves up. A lè sọ, a lè múná ara wa dùn. Kò bẹ̀rù àdúrà kan bọ̀. Àdúrà báwo? Kí ni jẹ́ bẹ́ẹ̀? Jésù parí 40 days and 40 nights. Ó yọjú sí. Jésù gangan, ọlọmọ Ọlọ́run, ó parí 40 days and bíríbírí tó lágbára. Ó yọjú sí mi, kí ló ń sọ ìwọ yìí? Ṣùgbọ́n how that Jesus Christ able to defeat him? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní òye ntọ́ Ọlọ́run béèrè. Ó ní òye ntọ́ Ọlọ́run sọ. Àti kọ́ pé, àti kọ́ pé òye Ọlọ́run yé, òye ọ̀rọ̀ Ọlọ́run yé, the understanding of the scripture, the understanding of the ways of God, the understanding of God, what God required of him. Sátani ò bẹ̀rù àdúrà. Èèyàn ò bá gbájú bẹ́ẹ̀ lọ. Kí ni, kí ló ń sọ? Kò bẹ̀rù. Hallelujah. Ṣùgbọ́n gbà tí òye Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run bá ti yé èèyàn, ohun tí Ọlọ́run béèrè gangan, how God wants you to live, the understanding of the ways of God, ohun tó bẹ̀rù nìyẹn pé, ah, ẹni ní òye Ọlọ́run, ẹni ní òye Ọlọ́run, ẹni ní òye Ọlọ́run. Ohun tó fẹ́ ká mọ̀ nìyẹn pé ká máa gbà á, ká máa ju inú ẹ̀yà ẹ̀jẹ̀. Kò bẹ̀rù yẹn. Níbo ló ti fẹ́ bẹ̀rù? Ẹ ó dúró ti Jésù gangan nígbà tó parí àwẹ̀ ẹ̀ tán. Má worry, má worry, mo fẹ́ máa gbà lọ, mò ń bọ̀. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó fún wa ní òye rẹ̀. Ẹ fún mi ní ìṣẹ́gun lónìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. I need your victory. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Mi ì fẹ́ dààmú mọ́. Mi ì fẹ́ sunkún mọ́. Mi ì fẹ́ dààmú mọ́. Mi ì fẹ́ sunkún mọ́ lórí àwọn ọmọ mi. Lórúkọ Jésù, Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. Lórí ìrìn àjò mi, mi ì gbọ́dọ̀ ṣàṣedànù mọ́. Gbogbo agbára tí máa ń múlé koko, gbogbo agbára tí máa ń múlé koko mọ́ mi, gbogbo agbára tí máa ń múlé koko nú ayé mi, gbogbo agbára tí máa ń múlé koko nú ìrìn àjò mi, gbogbo agbára tó máa ń múlé koko ní ọ̀nà mi gbogbo, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Gbogbo agbára tí máa ń múlé koko, gbogbo agbára tí ò fẹ́ kó rí ọ̀nà yìí gbà jáde, gbogbo agbára tí ò fẹ́ kó bọ́ ń bẹ̀, gbogbo ẹ̀mí tó dúró tì mí, gbogbo ìṣe òkùnkùn, gbogbo ìṣe Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, ẹni tí Sátánì bẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹni tó lóun ò ní yànda, ẹni tó fara rẹ̀ jì fún ayé mi, ó yá, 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 ó yá. Gbogbo agbára tó fara ẹ̀ jì fún ayé àwọn ọmọ mi, ó yẹ ṣẹ́gun. Gbogbo agbára májẹ̀mú àbàkàpàtà, gbogbo ẹ̀mí tó fẹ́ bọ́ṣọ lára ẹni, gbogbo agbára tó fẹ́ jẹ ọ́ wòwò, gbogbo agbára tó fẹ́ gbomijé lójú rẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bàtàkàtàkàtàgbà màkàkàtà ilẹ̀kàbà lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀bọ̀, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, ẹ ṣẹ́gun fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀ngbẹ̀. Ó yá, ó yá, orí mi ò gbà bọ́dé. Orí mi ò gbà bọ́dé. Sọ fún Jésù, orí mi ò gbà bọ́dé. Ah, orí mi ò gbà bọ́dé. Sọ fún Jésù, orí mi ò gbà bọ́dé. Ọ̀tá ẹ̀rù tọ́ta di ọ̀tá ní ògbé. Orí mi ò gbà bọ́dé. Ó yá, pé Jésù, ẹ̀rù tọ́ta di Ni yóò gbé. Orí mi ò gbà bọ́dé ọ̀tá. Ó yá pé jẹ́ ẹrù tọ́ta di ọ̀tá ni yóò gbé. Orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹrù táyé fi ń lọ̀ mí, gbogbo ẹrù tí ayé fi ń lọ ọmọ mi, gbogbo ẹrù tí ayé fi ń lọ iṣẹ́ mi, pé báyìí ni kò ṣe rí, pé báyìí ni kò ṣe gbé, Olúwa bá mi yí dànù. Gbogbo ẹrù táyé fi ń lọ ìrìn àjò mi, gbogbo ìyẹn gbàládùá. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹrù, gbogbo ẹrù ẹkún, gbogbo ẹrù ìbànújẹ́, kò sí lè tọ́lọ́run ò lè yí dànù o. Bẹ́ẹ̀ ni, kò sí tí Ọlọ́run ò lè yí dànù. Mo fẹ́ kó mọ yẹn. Àdúrà ó máa ń yí bí dànù mi. Agbára ni. It is the strength of a child of God. Bíbá Ọlọ́run sọ̀rọ̀, talking to God, fi ọ̀rọ̀ ẹni lọ Ọlọ́run, òun ló ń jẹ́ àdúrà. Talking to God, relating, reminding God of his word. Ríran Ọlọ́run létí ọ̀rọ̀ rẹ̀ ló máa ń jẹ́ kí ẹni bọ́ lọ́wọ́ ogun. Ẹ po orúkọ Jésù. Gbogbo ẹrù tí ọ̀tá dì lórúkọ Jésù, gbogbo ẹrù ẹkún, gbogbo ẹrù táyé sọ pé mi lè bọ́nú ẹ̀, gbogbo ẹrù táyé sọ pé mi lè escape ẹ̀, ọmọ náà lanu kó gbogbo ẹrù táyé sọ pé ò lè bọ́nú ẹ̀ yìí o, gbogbo ẹrù táyé sọ pé ò lè escape ẹ̀, ẹ po orúkọ Jésù. Èyí tí ayé dì fún mi, èyí tí ayé dì lórí ọmọ mi, gbogbo ẹrù tí ogun lé tó ní mi lè escape ẹ̀, gbogbo ẹrù tí ogun òde sọ pé mi lè escape ẹ̀ lẹ́nu iṣẹ́ mi, ní ìrìn àjò mi, ẹjá gbà á. Ẹ po orúkọ Jésù. Gbogbo ẹrù tí ọ̀tá dì fún ayé àwọn ọmọ mi, fún iṣẹ́ mi, Olúwa bá mi fọ́ tútú lónìí. Ẹ gbà á ládùá. Gbogbo ẹrù òkùnkùn lórúkọ Jésù, gbogbo ẹrù ìbànújẹ́, gbogbo ẹrù tí ò fẹ́ kí n láyọ̀ dálẹ̀, gbogbo ẹrù tí ò fẹ́ kí n rí ẹ, gbogbo ẹrù tó dúró tì mí lọ́jọ́ alẹ́ mi, gbogbo ẹrù tó dúró tì mí ní orúkọ Jésù, nígbà tó fẹ́ retire, pé ìfilẹ̀ jẹ́ ó retire, ìgbà tó bá retire làwọn máa kọlù, ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Nígbà tó bá wọlé ọkọ ni, ó yẹ sọ fún ọ Ọlọ́run, gbogbo ẹrù tí ọ̀tá dì lórí ìrìn àjò mi, Ọlọ́run wo tútú lónìí o. Màkàpàríabagaba làkàpàrúsẹkẹlẹbọ. Ẹgbàá ládùá. Gbogbo ẹrù tí ọ̀tá dì fún ayé mi, fún ayé mi, fún ayé ọmọ mi, lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, Olúwa fẹ́, Olúwa dẹrù, Olúwa finá sí lórúkọ Jésù. Ẹgbàá ládùá. Gbogbo ẹrù òkùnkùn. Somebody pray. Every load of darkness, every load of failure, stagnancy, disappointment, ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àkókò wa ti lọ. Our time is fast spent, ṣùgbọ́n I'm not going to take any call, but if you have a testimony today, remember, I will just have to acknowledge it. Tabani, remember, testimony, testimony, ẹ̀rí nìkan. You can just text and I'm just going to take those. Kò bá jẹ́ èèyàn kan, kò bá jẹ́ méjì, it's okay. Just àwọn tó bá text yẹn náà nìkan ni. There's no calling in today, maybe next time. Hallelujah. So you can just do that quickly. Wọ́n tó yẹ pé o fẹ́ give testimony, remember I say testimony, o fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bí yẹn fẹ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin tí fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, you can just text or that are kí àwọn tí ń bá text yẹn náà ni màá dẹ́ gbé call wọn, torí tá àkókò tí lọ, mi fẹ́ gbà wá lákòókò. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí àdúrà mi gbà. Èmi ò mọ tó ń béè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà mi. Answer my prayers, O God. Olúwa gbọ́ àdúrà mi. Àdúrà mi jó gbà. Olúwa gbọ́, Olúwa gbọ́ àdúrà mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbọ́ àdúrà mi. Àdúrà mi kò ṣe ìtẹ́wọ́gbà. Olúwa fi àánú rẹ gbọ́ àdúrà mi. Aláàánú ni. Olúwa fi àánú rẹ gbọ́ àdúrà mi lórí ọmọ mi. That Jehovah God to answer your prayers over your children. Ẹ fi àánú gbọ́ àdúrà mi lórí iṣẹ́ mi. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa fi àánú gbọ́ àdúrà àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Pé kí ẹni máa Ísírẹ́lì kó fi àánú gbọ́, kó fi àánú dáhùn lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan gbàdúrà. Bá a ṣe ń gbàdúrà, mo ń gbọ́ ohun tí mò ń gbọ́ rèé pé nínú ọkàn rẹ, Pé o rò pé ìgbà ó ti lọ, pé kò ṣeé ṣe mọ́ torí àkókò. Ẹ pe orúkọ Jésù. N fẹ́ kó gbàdúrà yẹn. Olúwa, ra ìgbà padà fún mi. Lord, redeem the time for me. Olúwa, dá ìgbà padà fún mi. He can do it. God can work in a time. Tọ́lọ́run fi lágbára, he can go to your past and redeem everything. Ọlọ́run lè lọ sínú our past and change your story. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ra ìgbà padà fún mi. Olúwa, dá ìgbà mi padà. Redeem my time for me. Olúwa, dá ògo mi padà fún mi. Ògo tó yẹ kó o lò, àdúrà yẹ kó gbà lórí ọmọ yẹn o. Olúwa, dá ibi tí ìrètí ti sọnù fún mi. Olúwa, dìde fún mi. Somebody pray that prayer. Ibi tí ìrètí ti sọnù nínú ayé mi, ní orúkọ Jésù, Olúwa, dá padà fún mi. Ẹnìkan gbà ládùúà, gbà àkókò yẹn padà. That your God should restore the years back to you that you have lost in the name of Jesus. That God should restore the years back to you that you have lost. Pé kí Ọlọ́run kó dá àkókò padà fún ọ. That Lord Jehovah God to restore years back to you in the name of Jesus. Mo ní kí Ọlọ́run kó dá ìgbà padà fún ọ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dá ìgbà padà fún ọ. That Lord Jehovah God to restore the years back to you. Kí Ọlọ́run kó dá àkókò àti ìgbà padà fún ọ. Olú Ọlọ́run alààyè, àkókò ẹni yìí àti ìgbà wọn. Ibi tó yẹ kán ti dé láyé tí wọn ò tí ì débẹ̀. Ohun tó yẹ kán ti ní tí wọn ò tí ì ní. Ìwọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní àárọ̀ yìí, bá mi dá padà fún wọn. Olóò dá padà lórúkọ Jésù. Ibi tí dàbí pé ìrètí ti sọnù, ibi tó dàbí pé ìrètí ò sí mọ́, ní orúkọ, in that place they have given up, ní orúkọ, arise to help them. Ẹ dá ìgbà padà fún wọn. Ibi tó sọ pé kò ṣeé ṣe mọ́, ibi tí ìrètí ti pin, ní orúkọ Jésù, Olúwa, dá ìgbà padà fún ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Olúwa, dá ìgbà padà fún iṣẹ́ àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, dá ìgbà padà fún ilé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, dá ìgbà padà nínú ilé àwọn èèyàn yìí. Ibi tí ìrètí ti pin, ní orúkọ Jésù, ibi tí ògo ti sọnù, Olúwa, dá padà. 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 Kólúwa kó sọ ọ́ dá lágbára. Kólúwa sọ ọ́ dá lágbára. Kí àjàgà òkùnkùn kó já lọ́rùn rẹ̀. Ah, ah, bàbá Isaac ó sọ fún Ísọ̀, ah, ah, ó ní Ísọ̀, torí kò mọ ohunkóhun. You know there are many things to that very scripture. Ọlọ́run ní Jacob, Jacob I love, Esau I hate. Ọlọ́run ní pé òun kórìíra ẹ̀. Ẹ o apá ọ̀pọ̀lọpọ̀ apá Ọlọ́run sọ pé òun kórìíra ẹ̀. Báwo Ọlọ́run ṣe máa kórìíra ọmọ tí ò tí ì ṣe? I know there are many things to it. God have seen him ahead before the time. Gba Ọlọ́run, mo ti rí ọmọ ìṣáájú ẹ̀, ọmọ yìí ò wúlò, ọmọ ilé yìí ò wúlò, ìwà ẹ̀ ò dá. Kò yẹ pé Ọlọ́run hate ẹ̀ gangan, ṣùgbọ́n ìwà rẹ̀, his habit, his ways of life, kò ká ohunkóhun sí, ohun ẹ̀mí kò ká sí. He can easily set the bad right. Ó ṣe nǹkan tó, ṣùgbọ́n ńgbà tó náà realize nǹkan tó sọ, ìgbà tó tẹ tí wọ́n jà lólè ẹ̀tọ́ ẹ̀, bàbá ẹ̀ sọ̀rọ̀ kan fún ẹ o. Ó ní ìgbà tí ìwọ bá di alágbára tán, ó ní ìgbà tí ìwọ bá di alágbára tán, ó ní àjàgà rẹ̀, ohun tó ń gbé ẹ, òun mo ti fi ẹ́ ṣọ̀gá ẹ̀, òun ti fi Jacob ṣe ọ̀gá ìwọ. Jacob ti dọ̀gá ẹ̀, òun ti gbé Jacob lé ẹ lórí. Ó ní ṣùgbọ́n ó ní wàá di alágbára. Ó ní agbára tó ń gbé fún, àjàgà ẹ̀ bó ṣẹrú fún yóò bọ̀ lọ́rùn rẹ̀. Mo gbàládùá, gbogbo àjàgà òkùnkùn lórúkọ Jésù, èyí tí ayé gbèrú ọ, gbogbo àjàgà òkùnkùn èyí tí ayé gbé lórí àjò rẹ̀, gbogbo àjàgà òkùnkùn èyí tí ayé gbé lórí ọ̀nà rẹ̀, gbogbo àjàgà òkùnkùn èyí tí ayé gbé lórí ayé ọmọ rẹ̀, gbogbo àjàgà òkùnkùn lónìí lórúkọ Jésù, kó bẹ̀ẹ̀ sí já, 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 kó bẹ̀ẹ̀ sí já. No bakalia saili bakolia la saili mikuli besaida la keple do kapelia. Gbogbo àjàgà òkùnkùn nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, kó já lónìí, kó já lónìí. Gbogbo àjàgà òkùnkùn lórúkọ Jésù nínú àmà, k'Olúwa kó tú yín sílẹ̀ nínú àmọ́ àìsàn ní orúkọ Jésù. Ọ̀tá ò fẹ́ kẹ́ni bọ̀, ọ̀tá ò fẹ́ kẹ́ni jáde, ọ̀tá ò fẹ́ kéèyàn rí ọ̀nà lọ nínú àmọ́ òkùnkùn, nínú ìgbèkùnkùn àwọn alágbára ní orúkọ Jésù lónìí, ọ̀run kó tú yín sílẹ̀. Gbogbo tó máa ń dàrú mọ́ ẹni lọ́wọ́ ní orúkọ Jésù lónìí, Kí Ọlọ́run kó ṣàtúnṣe fún ọ. Gbogbo ohun tó máa ń dàrú mọ́ ayé ẹni lọ́wọ́, ní orúkọ Jésù, lónìí kò ní dàrú mọ́. Mo gbàládùá ní orúkọ gbogbo ohun tó máa ń dàrú mọ́ ayé ẹni lọ́wọ́, gbogbo ohun tó máa ń dàrú mọ́ ọ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, lónìí kò ní dàrú mọ́. Ò ní dààmú mọ́. Ìwọ ò ní dààmú mọ́. Mo ní ìwọ ò ní dààmú mọ́. Kò ní dàrú mọ́ ọ lọ́wọ́ mọ́. Kò ní dàrú mọ́ ọ lọ́wọ́ mọ́. Kò ní dàrú mọ́ ọmọ ẹ̀rọ lọ́wọ́. Ẹ lọ rí ìyanu. Gbogbo tẹ́ ẹ̀ ń fẹ́ kí Ọlọ́run ṣe fún yín ní ọ̀nà tẹ́ fẹ́, Ọlọ́run kó ṣe fún yín o. Gbogbo ọ̀nà tẹ́ fẹ́ kí Ọlọ́run kó gbà yọ sí ayé yín pé àwọn Ọlọ́run, ah, o bàbá ṣe gbó, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe fún yín. Àdúrà yín kó gbà. Ìbéèrè yín níwájú Olúwa kó ṣe ìtẹ́wọ́gbà. Kólúwa kó dùn yín nínú. Mo ní ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà. Kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí. Kí Ọlọ́run bá gbọ́, tọ́lọ́run ò gbọ́, ohun tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ju yẹn lọ. Tó bá gbọ́, tí ò gbọ́, Ọlọ́run ni o. Ṣùgbọ́n mo béèrè nínú àánú ẹ̀ àti nínú ògo rẹ̀, tó ló ṣèlérí pé òun á gbọ́ àdúrà. Lórúkọ Jésù, ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ máa yín lára. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ pé kó ṣe, ọ̀nà ẹ̀ kó là. Ẹ ṣàmì dáadáa. Àmín. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ pé kí Ọlọ́run kó ṣe fún yín, gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ọba tí tó bá dẹ̀ tó bá fẹ́ la ọ̀nà yẹn, wàá kọ́ ni pé kí ní abẹ́ sí ṣe ni kó tó mọ̀ ó ti débẹ̀ o. Tí Ọlọ́run bá fẹ́ dìde, kó akọ́ni pé kí ní yẹn kankan ṣẹlẹ̀, kó tó mọ̀ wà á ti ohun tó wà á ó ti dọ́wọ́ ẹ, torí pé ẹnìkan dìde ni. Gbogbo ọ̀nà tẹ́ fẹ́ kí Ọlọ́run là fún yín lónìí, lórúkọ ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín, gbogbo ohun tó fẹ́ kí Ọlọ́run kó dáwọ́lé fún yín, ọ̀nà rẹ̀ kó là. Ọ̀nà òkè ń dí mọ́jọ́, kò sẹ́ni tó lè di. Àṣẹ Olódùmarè ni. Ó màkáìlì màsáìdà, màkáìlì màsáìdà. Àṣẹ Olódùmarè ní oòrùn fi ń jáde. Kò sẹ́ni tó lè dí oòrùn, torí pé Ọlọ́run ti fi àṣẹ sí ni pé yóò mú ìmọ́lẹ̀ rẹ̀ wá ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù. Ai màkáìlì màsáìdà. Gbogbo ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín, ọ̀nà rẹ̀ kó là, ọ̀nà rẹ̀ kó là. Ẹ ṣàmì dáadáa. Ọ̀nà rẹ̀ kó là lórúkọ Jésù. Gbogbo ohun tí ẹ fẹ́ kí Ọlọ́run kó yanjú fún yín nínú àgọ́ ara ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí ìdáwọ́lé ni, ní ọ̀nà yín gbogbo ni, lórúkọ Jésù, gbogbo ohun tí ẹ fẹ́ kí Ọlọ́run alààyè lórúkọ Jésù kó ṣe nú ayé yín, ọ̀nà rẹ̀ kó là. Kólúwa kó ṣe ìyanu ayé yín. Àmì mo orúkọ yìí mò ń tì lábísí. Kọ́lọ́run kó gbàdúrà fún ọ. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Lórúkọ Jésù, kẹrí orí ọ̀fẹ́ yìí. Ògo Olúwa kó bá yín gbé, gbogbo èèyàn yìí. Ògo Olúwa kó bá yín gbé, kó bá ìrìn àjò yín gbé. Kọ́dún tó kó tó parí, ẹ lọ rí ìyanu yìí. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń fẹ́, tẹ́ ẹ ti lé títí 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 títí, tó dà pé ọwọ́ ẹni ò tó, tẹ́ ẹ ti wá títí tó dà pé ẹ rí ní wẹ́rẹ́, k'Olúwa kó ṣe fún yín. Ẹ gbà á. Agbára òrìnà ní orúkọ Jésù kó kú o. Gbogbo náà tí ọ̀tá ń dá, k'Olúwa kó paná yẹn. Gbogbo náà òkùnkùn, k'Ọlọ́run kó pa lórúkọ Jésù. Gbogbo ẹni tó lóun ò ní jáwọ́ nítorí ọ̀rọ̀ rẹ, gbogbo ẹni tó lóun ò ní gbà, gbogbo ẹni tó ní pé àwọn ò ní jáwọ́, àwọn èèyàn tó ti bá Sátánì mú ẹ, tó ti já Sátánì mú dá májẹ̀mú, àwọn ènìyàn ìjà, àwọn ẹni ìka ènìyàn tó láwọn ò ní jáwọ́, tó láwọn ò ní gbà, lórúkọ Jésù, nítorí ọ̀rọ̀ ayé wa lónìí, gbogbo àwọn tó fi ara wọn jì fún Sátánì, páwọn ò ní jáwọ́, páwọn ò sì ní gbà, Olúwa kó tú wọn ká. Olúwa kó mú àánú rẹ̀ kúrò lórí wọn. Sàmì dára, àmín. Àánú Olúwa kó kúrò lórí wọn. Àánú Ọlọ́run máa ń wà lórí ọ̀tá o. Ẹ fi ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Olúwa bá mi pa. No, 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 má jẹ́ nípa. Gbogbo àwọn tó láwọn ò ní jáwọ́, gbogbo àwọn tó láwọn ò ní gbà, àánú Olúwa kó kúrò lórí ayé wọn lórúkọ Jésù, lórúkọ Jésù, o lórúkọ Jésù. Kẹ́yìn kẹ́ ra àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. We just have a few minutes to do this. We have just a few minutes to do this. Let me see. I can listen. I want to test something. So I put my Earpiece on, and before I will just read the one that I have here with me. Okay, first, let me see. I'm sorry. Yeah, I just want to listen. I don't know whether I can stay here if I don't put this thing on because I want to use the Bluetooth. Okay, let me just read this thing. Okay, let me just see. Okay, I will be doing that and also doing this. Okay. Number one, somebody says, let me go for the one that start first. I'll do that. We're going to do this quick, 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 quick. Okay. Okay, somebody, those that want to call. Okay, let me read the one that just sent to. Okay. Someone say, "I just want to thank God for the healing." He said, someone said that ẹnìkan tó pé wọ́n fẹ́ dúpẹ́ fún ìwòsàn ọkọ àwọn from stroke and heart attack. Heart attack. Àwọn náà wọ́n dúpẹ́ lọ́wọ́ Jésù, wọ́n náà wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwòsàn ọkọ àwọn and the heart attack. Ìdí ọpẹ́ wọn nìyẹn. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run tí ń ṣe ìwòsàn pípé, lórúkọ Jésù, kó wò wọ́n sàn. Ọlọ́run tó mú wọn dé yìí tí òjò borí wọn, ogun yóò ní borí ẹ̀. Ẹ ṣàmín dáadáa. Gbogbo agbára dúró tẹni lórí ogun yìí, lórúkọ Jésù, kó ṣègbé. Ogun yóò ní borí wọn. Ìwòsàn pípé kó ṣẹlẹ̀. Ìwòsàn pípé kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù nínú ayé arákùnrin yìí. Lórúkọ Jésù, ìwòsàn pípé kó ṣẹlẹ̀. Mo wá tún wá gbàdúrà fún arábìnrin yìí ó tẹ́ ń dúpẹ́ lórí ọkọ yín. Ogun náà ò ní borí ayé ẹ̀yin náà. Ọfà òkùnkùn ní mú ọ. Àà, ẹ ṣàmín dáadáa. Àlákàlà ò ní ṣẹ lórí rẹ o. Wọn náà wọn ní rí ọmú. Ìpinnu òkùnkùn ní ṣẹ mọ́ ọ lára. Báyé ṣe ń rò nítorí tiẹ̀ lónìí, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Arábìnrin, mo gbàdúrà fún ọ. Ayé ò ní rí wọ gan náà mú. Ṣàmín dáadáa o. Ipa yóò kùkù ní kọ́ ẹ o. Kò ní rí ọmú, kò ní rí ọmú. Gbogbo agbára lórúkọ Jésù pé à ń gbọ́ngàn ní kẹ́ wá kọ́lọ́run kò ṣe ogun yẹn náà fún ayé ìwọ náà. Ọ̀tá ò ní rí wọ mú, ò ní rí ọ mú, ò ní rí ọ mú. Ogun ayé ò ní rí ọ gbéṣe. O ti fi Jésù ṣe bí ìsádi kó jẹ́ bí ààbò fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I'm doing this so I can listen to you. Let me see how the thing. Okay. Okay, ẹnìkan ní pé kí n dúpẹ́ lọ́run dàbí on their behalf. Okay, mo bá yín yan Ọlọ́run. Okay. Ẹ bá yín Olúwa lógo. Ẹni sọ pé kí wọ́n wá dúpẹ́. A bá ọ yìn o. A bá yín yin Olúwa lógo. Ẹ̀yin lẹ mọ̀ tẹ̀yìn Ọlọ́run fún so bọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ pé ká bá yín Ọlọ́run. So mo bá yín yìn. Ọpẹ́, ohun ọpẹ́ kó pọ̀ nú ayé yín. Ohun ọpẹ́ kó pọ̀ nú ọ̀nà yín. Ohun ọpẹ́ kó pọ̀ nínú ayé yín. Lórí iṣẹ́ yín, lórí ọ̀nà yín. Àdúrà yín kó gbà. Lábẹ́ májẹ̀mú kọ́lọ́run kó tú yín sílẹ̀. Lábẹ́ májẹ̀mú kọ́lọ́run kó tú yín sílẹ̀. Lábẹ́ májẹ̀mú kọ́lọ́run kó tú yín sílẹ̀. Màá gbàdúrà fẹ́ni yẹn pé kí Olúwa kó ṣí yín lójú. Ẹni gangan, mo ní kí Olúwa kó ṣí yín lójú. Mo ní kí Olúwa Ọlọ́run alààyè kó ṣí ẹ̀yin gangan lójú. Kó fi òye ohun gbogbo yé yín láti mọ̀. Kó sì wá fún yín ní ìṣẹ́gun rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín. Ẹnìkan náà ní, "Good morning. I want to thank God for his faithfulness. I want to give my testimony." Okay. Now, let me see. I'm trying to read those that just want to give thanks to God. So we can do this quickly, please. I have a testimony. Okay. Now, please, the line is open for those that have a testimony, and let's do this 2 2 minutes so we can do this under 10 minutes.
2 2 minutes. Mo lọ sókè, mo lọ sí, mo yà sí kọ́nà, mo ṣe kinní kan, just kíákíá ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Let's do this quickly, please. Our time is fast spent. So for those that have test, gbogbo ẹni tẹ́ ti test pé ẹni testimony yẹn tẹ́ pé ẹ fẹ́ pè fún ara yín ni, pé ẹ fẹ́ fẹnu ara yín sọ. So let's just do that quickly. God bless you. So the line is open. The line is open. And for those on Showers of Blessing, I don't know whether you can still listen to me. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing. One thing I want to see, like if somebody is calling, if you can still listen to the person on the phone, because I'm using the Bluetooth, that's why. So, okay.
Hello, sir.
Hello? Yes.
Yeah, ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa kúṣẹ́.
Yeah, testimony mi lélẹ̀ ní last month, mo fi ọ̀nà mi lé Ọlọ́run lọ́wọ́ nígbà kó ṣalábò lé mi lórí. Tí ìjì yẹn ṣe jà tó ní last month, ìjì ò gbé mi lọ, dípò ó gbé ẹni tó súnmọ́ mi kan lọ, àgbà bíi ó gbé ẹni tó súnmọ́ mi kan lọ, orí kọ̀ọ̀fọ̀ náà ni kò pé kínní, ó dẹ̀ bá ikú lọ. Bọ̀ mo dúpẹ́ ààbò rẹ̀ lórí mi pẹ̀lú àwọn tí mo filẹ̀ ní Nàìjíríà, mi ò gbọ́rọ̀ bí sí wọn.
Olúwa ṣe.
Èyí nìdí ọpẹ́ mi sir.
Hallelujah. Ohun tó ń sọ ni for those on the phone, whether wọn lè gbọ́ mi. Ẹ má bínú, mo rò pé gbogbo yín gbọ́ mi, ẹ̀yin tẹ́ wà lórí Showers of no, it's not Showers of Blessing. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé ẹ̀ ń gbọ́ mi? Because I'm using Bluetooth. Olófà. So are you listening to, ẹ ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? So maybe I should put on speaker. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? You can type. Ṣé ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ? Hello? You can just type yes. Let's do. Ṣé ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ gbà tó ń sọ̀rọ̀? Okay, yes, okay. Torí because I'm using Bluetooth, that's why. Okay. Ohun tó ń sọ ni for those on the phone, wọ́n ní pé àwọn dúpẹ́ fún ọwọ́ Olúwa pé ìjì ò gbé àwọn lọ. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjì ayé ò gbé wọn lọ. Mo wá gbàdúrà, arákùnrin yẹn náà gbọ́wọ́ lórí ara yín bẹ́ẹ̀ ṣe wà bẹ́yẹn. Ọlọ́run, a dúpẹ́ pé arákùnrin yìí, a dúpẹ́ fún ìrìn àjò arákùnrin yìí o, ọba tí ò jẹ́ kí ìjì gbé wọn lọ. Ọlọ́run ló pa àlọ́ àtàbọ̀ mọ́, ló pa wá mọ́. Ọba tí ò jẹ́ kí ìjì ayé gbé wọn lọ. Wọ́n dá ọpẹ́ padà fún ọ. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́. Olúwa gbọ́pẹ́.
Àmín.
Ayi! Olúwa gbọ́pẹ́.
Àmín.
Olúwa gbàyìn.
Àmín.
Olúwa gbọ́pẹ́. Olúwa gbàyìn.
Àmín.
Olúwa gbọ́pẹ́.
Àmín.
Olúwa gbàyìn. Olúwa gbọ́pẹ́.
Àmín.
Mo wá gbàdúrà kó Olúwa kó súre fún arákùnrin yìí. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára.
Àmín Jésù.
Gbogbo ìjì gbogbo kọ́lọ́run kó dá padà.
Àmín.
Ìjì ayé ò ní borí ayé yín.
Àmín Jésù.
Ìjì ayé ò ní borí ayé yín.
Àmín.
Ọwọ́ Olúwa kó wà lára yín.
Àmín.
Ọwọ́ Olúwa kó súre fún yín.
Àmín.
Kẹ́ ẹ lórí ọ̀fẹ́.
Àmín.
Kẹ́ ẹ lórí ọ̀fẹ́ gbà.
Àmín.
Kẹ́ ẹ lórí ọ̀fẹ́ gbà. Kẹ́ ẹ lórí ọ̀fẹ́ gbà.
Àmín.
Kẹ́ ẹ ráàánú gbà.
Àmín.
Ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín.
Ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín.
Gbogbo tó yí yín ká lórúkọ Jésù tí òjò ìká ayé ẹni rọ́lọ́nà, kọ́lọ́run kó mú kúrò.
Àmín. Àmín.
Ọgbà tó yí ayé ẹni ká tí ò jẹ́ kí èèyàn jáde, kọ́lọ́run kó mú kúrò, k'Olúwa kó mú kúrò, kẹ́ ẹ ráàánú.
Àmín Jésù. Àmín.
Kẹ́ ẹ ráàánú.
Àmín.
Kẹ́ ẹ ráàánú gbà.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Mo kò fẹ́ kẹ́ ẹ máa gbàdúrà yìí.
Àmín.
Olúwa, gbogbo ọgbà tó yí mi ká tí ò jẹ́ ń jáde, bẹ́ẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ pé wọ́n gbogbo ọgbà tó yí mi ká tí ò jẹ́ ń jáde.
Amen. Okay, sir.
Ọgbà lè wà fún ààbò, ṣùgbọ́n ọgbà tó lè wà fún ìdíwọ́. Gbogbo ọgbà tó yí mi ká tí ò jẹ́ ń jáde, bẹ́ẹ̀ pé nǹkan yíyàn ká, Ọlọ́run bá mi wo, bá mi wo gbogbo ọgbà òkùnkùn.
Bẹ́ẹ̀ni. Jáde. Olúwa wo.
Ọlọ́run á wo ìyanu, Ọlọ́run á ṣe ẹnu ayé yín.
Àmín.
Ìlérí rẹ̀ á wá sí ìmúṣẹ fún yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín.
You are blessed. You are blessed. Okay. Thank you, sir. Okay. Somebody else. Oh, let's do it quickly. Okay. For those that have a testimony, turn one testimony new. Oh yeah. I'm looking at you. Okay. What else again? Now, and talk about one testimony. Okay, let's do that quickly. We have a few minutes to do this. Okay. Hello? Hello? Ṣé ń gbọ́?
Hello?
Yes, ma. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Okay, ma.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tèmi àti ìdílé mi rí gbà. Ní week June, bí around 17 week iléyà yẹn. Bóyá Sunday náà fẹ́ ṣe, nígbà tó di Thursday, mo dé láti ibi iṣẹ́, mo dẹ̀ ní, "Ah, mo fẹ́ lo omi gbóná o." A dẹ̀ gbé kettle kékeré, kettle kékeré náà ni a dẹ̀ fi wọ́n gbé sórí burner èyí tó ń tóbi jù ní nǹkan bí around 10:30.
Gbogbo wa dẹ̀ gbàgbé sórí iná láti 10:30 Thursday morning, Thursday night, títí di aago 6 àárọ̀ Friday. Kettle wà lórí iná, ó dẹ̀ ń jó. Big burner yẹn ni ló fi ń jó. Friday prayer yẹn ló jí mi torí àwọn ọmọ ò lọ sí school. Bí mo ṣe ṣí kitchen báyìí, kò tiẹ̀ dàbí ẹni pé nǹkan kan wà lórí iná láti àná. Kettle wà ń bẹ̀, omi kan gbẹ ni, àfi bíi pé angel kan dúró síbẹ̀ tó ń wo bí iná yẹn ṣe rí ni. Kò jóná, kò inú kettle gan ò kò ṣe gbìrìrì, everything kàn tiẹ̀ wà ń bẹ̀, omi yẹn kàn gbẹ ni. Mo wá ń wò pé eléyìí ò ń ṣe eléyìí, ọwọ́ Ọlọ́run lélẹ́yìí, because tíyàn bá gbé nǹkan míì kaná gan láti 10:30 alẹ́ Thursday títí di aago 6, aago 6 ní àárọ̀ Friday, ó dẹ̀ ń jóná. Kì í ṣe kékeré o, burner ńlá pátápátá, burner yẹn ló ti ń jó. Omi tó ń pè within 5 minutes á ti gbẹ, ó dẹ̀ jó láti aago 6. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé èmi àti ìdílé mi àjóná mọ́lé, àjólé onílé, àrùn ogun ológun. Eléyìí lọ́pẹ́ mi. Mo ní kí gbogbo èèyàn bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún aláàbò Góṣẹ́nì tó dáàbò ẹ̀bẹ̀ mi àti ìdílé mi. Olúwa, mo dúpẹ́. Olúwa ṣeun, ẹ bá mi yin Olúwa lógo.
Hallelujah. Ẹ àwọn tó wà lórí fún wọn dúpẹ́ lọ fún Ọlọ́run fún ààbò Ọlọ́run lórí ayé wọn pé ilé òjò wọ́n gbé kettle kaná, so ọba tí òjò jó wọ́n jó mọ́lé. Ìdí ọpẹ́ wọn nìyẹn. Ọlọ́run wọn dá gbogbo ògo padà fún wọn, fún ìwọ Ọlọ́run, pé ìwọ Ọlọ́run ló ṣe yìí. Wọ́n sọ pé o ṣé o, Jésù, o ṣé o, ìwọ Ọlọ́run ìyanu, ìwọ ló ṣe inú ilé wọn, ìwọ ló ṣe lórí ayé wọn, ló pa àlà àtàbọ̀ ọmọ ní ìgbà gbogbo. Adúpẹ́ pé o tún ṣe ìdí tó ń fi wá dá ọpẹ́ padà fún ọ pé o tún ṣe eléyìí fún àwọn. Wọ́n sọ níwájú gbogbo èèyàn pé o ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wọn, Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́. Oore ọ̀fẹ́ kó jọba nínú ilé yín, kẹ́ ẹ ráàánú gbà. Oore ọ̀fẹ́ kó jọba nínú ilé yín, kẹ́ ẹ ráàánú gbà. Ààbò Jésù kó dájú lórí ayé yín. Kọ́lọ́run kó gbàdúrà fọ́kọ yín. Kólúwa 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 kó gbàdúrà fọ́kọ yín. Ẹ ní rí ìbànújẹ́. Ẹ ní rí ìbànújẹ́. Ẹ ní rí ìbànújẹ́. Kólúwa kó gbàdúrà fọ́kọ yín. Kọ́dún tó parí, kólúwa kó gbàdúrà fọ́kọ yín. Ẹ ní rí ìbànújẹ́. Ọwọ́ Olúwa kó wà lára yín o. Ọwọ́ Olúwa kó wà lára yín o. Ọwọ́ Olúwa kó wà nínú ìdílé yín o. Ọwọ́ Olúwa kó wà lára yín. Kẹ́ ẹ rí ayọ̀ Ọlọ́run. Kẹ́ ẹ sì rí ìgbàlà rẹ̀ kó jà fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí ọ̀nà ọpẹ́ yín kó pọ̀. Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn, kọ́lọ́run kó yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ ṣé ma.
Ẹ ṣeun sir.
Okay, for those that call, mo ń kà ó because I don't want us to spend more time here. Okay, ẹni tó sọ pé àwọn test, àwọn tó sọ pé àwọn ti test yẹn, òun náà ní kẹ ẹ sáré pè àwọn àǹtí mo ti máa yín dúpẹ́ already. Hallelujah, praise the Lord.
Hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ ma.
Yes sir, mo dúpẹ́ pé Ọlọ́run change status mi níbi iṣẹ́. Ìdí ọpẹ́ mi nìyẹn, ẹ bá mi.
Báyìí Olúwa lógo. Ọlọ́run Wọ́n gbé ọ̀gá fún ohun tó ṣe inú ayé wọn pé o change status wọn.
Ògo.
Ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́. Ẹni máa Ísírẹ́lì gba ẹ̀yìn. Wọ́n dúpẹ́ pé o change status àwọn lẹ́nu iṣẹ́.
Àmín Jésù.
Ẹni máa Ísírẹ́lì gbọ́ pẹ́ yìí. Lórúkọ Jésù, Olúwa gba yìí.
Àmín Jésù.
Olúwa gbọ́ pẹ́.
Àmín Jésù.
Ìgbéga yín kó pọ̀.
Àmín Jésù.
Ìgbéga yín kó pọ̀.
Àmín Jésù.
Kọ́kàn yín kó balẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ìgbéga yín kó pọ̀. Kọ́kàn yín kó balẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ìgbéga yín kó pọ̀. Kọ́kàn yín kó balẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Kólúwa kó ra ayé yín padà lábẹ́ májẹ̀mú. Kólúwa kó ra ọ̀nà yín padà lábẹ́ májẹ̀mú.
Àmín Jésù. Àmín Jésù.
Kólúwa kó ra ọ̀nà yín padà.
Àmín Jésù.
Mo gbàdúrà kólúwa kó ṣí yín lójú.
Àmín Jésù.
Olódùmarè kó ṣí yín lójú.
Àmín Jésù.
Kólúwa kó kọ́ yín mọ̀ ṣe.
Àmín Jésù.
Mo ní kí Ọlọ́run alààyè kó ṣí yín lójú o, kó wá kọ́ yín mọ̀ ṣe, kó fàṣírí ńlá lé yín lọ́wọ́, kó fi àánú rẹ̀ fi àṣírí rẹ̀ lé yín lọ́wọ́.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ fún yín o, láì lórúkọ Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
You are blessed, ma. God bless you.
Thank you, sir. Bye.
Yes, ma'am. Hello. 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 Ǹjẹ́ ẹ gbọ́? Wow. The line is not connecting. I think this. Hello. Hello. Let me look. I think that's it. Let me see. Okay. Let me see. That deep. Okay. Ẹnìkan náà sọ pé I want to thank God for my, okay. Let me see. Oh, hello. Hello.
Hello.
Yes, ma'am.
Hello, sir.
Yes, my car.
I want to, yes, mo fẹ́ give testimony mi.
Okay.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ó ṣe ohun ńlá kan fún mi ní oṣù tó lọ. Mi ò lérò pé mo lè ṣe kinní yẹn lẹ́nu iṣẹ́ mi, but ó jẹ́ ká ṣe ìrọ̀rùn yẹn kó wọnú ayé mi. Ó dẹ̀ jẹ́ kó ṣeé ṣe. Mo wò pé nǹkan tí mi ò ṣe rí, ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà, báwo ni mo fẹ́ ṣe, but ó jẹ́rìí ara ẹ̀. Ó ràn mí lọ́wọ́. Mo dá gbogbo ọpẹ́ yẹn padà fún un. Ẹlẹ́ẹ̀kejì, ó tún fún mi ní ìṣẹ́gun lórí nǹkan kan tí mo ti ń gbàdúrà fún for a very long time. Ó já àjàgà yẹn, ó bùkún mi, ó la ọ̀nà fún mi. Mo tún dúpẹ́ lórí ìyẹn. Mo tún dúpẹ́ lẹ́lẹ́kẹta lórí application kan tí mo ti ṣe for a very long time. Wọ́n sọ no at one point, ọkàn mi ń pòrúurú pé báwo ló ṣe máa láti rí bẹ́ẹ̀ àbí nǹkan kan. But after some time, wọ́n pè mí padà, wọ́n sọ yes, and it was even a better place for me. So mo wá láti wá dá gbogbo ọpẹ́ yẹn padà torí tó bá sọ pé òun máa ṣe nǹkan, he is a faithful father. Mo dá gbogbo ọpẹ́ yẹn padà. Praise the Lord.
Hallelujah. Ọlọ́run wa gbé ọ̀gá fún tó ṣe fún wọn. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́. Wọ́n dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù fún orí tó ṣe. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́ yìí.
Ṣé.
Wọ́n dúpẹ́ oore ńlá lórí ayé wọn fún ìpèsè fún gbogbo.
Olúwa ṣé.
Jésù gbọ́pẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́pẹ́. Olúwa gbọ́pẹ́. Olúwa gbà yín. Jésù gbọ́pẹ́. Jésù gbọ́pẹ́. Jésù gbà yín. Ọ̀nà ọpẹ́ wọn jó pọ̀ sí. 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 K'Olúwa kó sa àmì ọ̀tun sí yín lára. K'Olúwa kó sa àmì ọ̀tun sí lára.
Àmín Jésù.
K'Olúwa kó sa àmì ọ̀tun sí yín lára.
Àmín Jésù.
Gbogbo àmì kámì k'Ọlọ́run kó parẹ́.
Àmín Jésù.
K'Olúwa kó sa àmì ọ̀tun sí yín lára.
Àmín Jésù.
Gbogbo àmì kámì k'Ọlọ́run kó parẹ́.
Àmín Jésù.
K'Olúwa kó sa àmì ọ̀tun sí yín lára.
Àmín Jésù.
Gbogbo àmì kámì k'Ọlọ́run kó parẹ́.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ fún yín o. Kó rí bẹ́ẹ̀ fún ilé yín o.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ nú ayé ọmọ yín o.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ fún yín o.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ nú ilé yín o.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ nú ayé ọmọ yín o.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ fún yín o.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀ nú ilé yín o. Kó rí bẹ́ẹ̀ nú ayé ọmọ yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you.
Jésù.
God bless you.
Amen. Ẹ ṣé.
Yes, sir. Hello. Let's do this quickly. Time. Okay. Ẹnìkan sọ pé thank God for my healing. I went to do colonoscopies. Is it produced? It went well after the test. There no cancer. Remember, Daddy, you pray for me. Okay. Ọlọ́run ló ń ṣe àná. Wọ́n dúpẹ́ fún monogram. Wọ́n lọ ṣe, wọ́n ṣàlọ́ sí test. Wọ́n tó ń dúpẹ́ lọ́wọ́ pé àwọn lọ ṣe test o, pé lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ Ọlọ́run wo àwọn sàn. Kò sí ohun tó jẹ́ ìbànújẹ́ náà. Mo wá gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó wà lára yín o. Lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó wà lára yín o. Ọlọ́run tó dùn yín nínú lórí ẹ̀, lórúkọ Jésù, ayọ̀ yín ó pọ̀. Ẹ ní rí àìsàn, àìsàn ò ní ṣe yín. Ọwọ́ ìgbàlà rẹ̀ kó wò yín sàn, kó jẹ́ kí ẹ̀mí yín gùn. Ọwọ́ olóore kó kàn yín. Àlàáfíà Ọlọ́run kó bá yín gbé.
Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I think one person that I will just try to call back is this person that I've been calling three times now, and I will do that one more and we share the grace. Ẹni ẹgbẹ́ fún Ẹ lè máa.
Sir. Yeah, I saw the ẹ káàárọ̀ sir, mo rí pé call yẹn clash, so I was just trying to send a text. So I just want to thank God, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And I firstly, I want to say thank you for answering the call of God because of our yìí. Because Saturday prayers yẹn, ọjọ́ tí mi wá ti ṣe, is like pé something is missing in my body system. And thank you so much, sir. But my prayer testimony, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àánú Ọlọ́run dájú. Mo dúpẹ́ torí pé ààbò Ọlọ́run dájú. Mo dúpẹ́ torí pé Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́. Mo dúpẹ́ torí pé Ọlọ́run ó fún mi ní the breath of God. Ó fi ẹ̀mí ẹ̀ sí mi lọ́kàn. Sometimes tẹ́rù bá bà mí, á jẹ́ kí n sọ pé á jẹ́ kí n calm díẹ̀ tí bá tún rántí ọ̀rọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ torí pé àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, they are this July born. Mo dúpẹ́ torí pé àkọ́bí mi will be turning 10 in July, on Wednesday. Mo dúpẹ́ jẹ́rí lórí ọmọ yẹn. Tí mi ò bá dúpẹ́, I will be an ingrate. Even I hardly say anything about him to anyone. But I will be an ingrate if I did not just thank God. I will be an ingrate. And I'm thanking God because on behalf of him and his siblings, because they are all this month. And I just want God to know that I truly appreciate him. Pé ìgbà míì gbogbo nǹkan tó bá sọ pé ó máa ṣẹlẹ̀ sí igi nǹkan, Ọlọ́run bá mi pamọ́. Ọlọ́run sọ fún mi pé òun ni Ọlọ́run, and I did not take those for granted, and mi ò dẹ̀ ṣe aláìmoore, so mo wá fẹ̀mí ìmoore mi wọ̀n sí Ọlọ́run lórí ìdílé mi in general. I just want to appreciate God.
Hallelujah. Ah, Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe fún wọn. Wọ́n dúpẹ́ lórí ayé àwọn ọmọ wọn pé ìwọ Ọlọ́run jẹ́ aláàbò fún wọn. Wọ́n dúpẹ́ pé àwọn ọmọ yìí, pé àwọn ọmọ tí ó fún wọn yìí, pé wọ́n jẹ́ ayọ̀ àti ìdùnnú fún ayé wọn. Ẹni mọ Ísírẹ́lì gbọ́ pẹ́ yìí. Ẹni mọ Ísírẹ́lì gba yìí.
Ní Jésù.
Ẹni mọ Ísírẹ́lì gbọ́ pẹ́ gbà yìí. Wọ́n dá ọpẹ́ padà fún wọn.
Àmín Jésù.
Jésù gbọ́ pẹ́. Olúwa gbà yìí.
Àmín Jésù.
Olúwa gbọ́ pẹ́. Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yìí. Wọ́n á fa àwọn ọmọ ilé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Ọwọ́ rẹ kó wà lára wọn. Ògo rẹ kó tànú ayé wọn.
Àmín Jésù. Àmín.
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ rẹ kó bà lé wọn.
Àmín.
Ọwọ́ rẹ kó lórúkọ Jésù kó bá wọn gbé. Gbogbo tẹ́ ń fẹ́ lórí ayé wọn, kọ́lọ́run kó ṣe.
Àmín. Àmín. Àmín Jésù.
Ohun tẹ́ ń béèrè, kọ́lọ́run kó ṣe fún yín.
Àmín Jésù.
Lórí ohun gbogbo lórí àwọn ọmọ yìí, ohun tẹ́ ń bá Ọlọ́run sọ, kọ́lọ́run kó fún yín o.
Àmín.
Lórúkọ ayọ̀ yín kó pọ̀ sí.
Àmín Jésù.
Ọkàn yín kó balẹ̀, k'Olúwa kó dùn yín nínú.
Àmín o.
Lórúkọ Jésù, k'Olúwa kó mú ayọ̀ yín kún.
Àmín.
Lórúkọ Jésù, kẹ́ jèrè àwọn ọmọ yìí.
Àmín.
Kán yàn, kán yanjú, kán dẹni ńlá, kán dẹni iyì.
Àmín. Àmín. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jésù. Àmín Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah. Thank you so much, sir.
God bless you. Yes, ma'am. I think that's it for today. Except, let me look at it. I think, okay, I think, except, I think I've answered everything. Yeah, except, I'm just trying to look. 7 minutes ago. That's 7 minutes ago. Okay. Okay. Okay, let me look at it. Okay. I have a testimony. And oh, okay. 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 The band testimony is sorry quick. Okay, that will be the last one. And that will be the last one. Okay, that will be the last one. Okay, I will answer that. Okay. Okay, that will be the last one. All right, ma. Okay, I will answer that. Okay. Okay, that will be the last one. All right, ma. Okay, I will answer that.
Hello, sir.
Yes, ma'am. That will be the last one. All right, ma.
Yes, ṣé mo wà on, sir?
Ẹ wà on, ma, à ń gbọ́ yín.
Oh, okay, sir. Ẹ káàárọ̀, sir.
Yes, ma'am.
Yes, sir. Mo fẹ́ lo opportunity láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run nínú gbogbo ipò tá a bá wà, ká ṣáà máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ṣẹlẹ̀ ní a while ago. Mo pe daddy, mo ní nǹkan kan ń ṣẹlẹ̀, mo ṣáà nìkan bá mi gbàdúrà fáwọn ọmọ, wọn bá mi gbàdúrà. So ó dé stage kan, mo ní kọ́mọ fúnra rẹ̀ kó pè, but kó tó pè, mo wá sọ fún un. Mo ní tó bá ti pè, Mo ní tí pásítọ̀ bá ti ń sọ gbàdúrà fún ẹ, mo ní nǹkan tí wọ́n bá fẹ́ kó ṣe, òun ni wọ́n máa fi máa ṣe prayer point fún ẹ. Mo ní kó fetí sílẹ̀, kó gbọ́ nǹkan tí wọ́n bá ń sọ. Ìjì yẹn pọ̀, but mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ǹgbà tí ó pe pásítọ̀ tí wọ́n gbàdúrà fún, ó ní àbáyé báyìí ni wọ́n sọ. Mo ní okay, mo ní nǹkan tí wọ́n fẹ́ kó ṣe nìyẹn. So mo ìgbà tẹ́mi fúnra mi bá Ọlọ́run sọ̀rọ̀ pé ọ̀ràn yìí mi ò fẹ́ bó ṣe ń lọ yìí, mo fẹ́ lọ́nà mi. Ọlọ́run ní kí n fi ọ̀rọ̀ náà lé òun lọ́wọ́ pé bọ̀ kí n sọ fún ọmọ wípé ogun time waster Ọlọ́run fi bú. Ah, mo wá ní ìwọ Ọlọ́run, mo ní màá sọ fún, mo ṣáà sọ fún, mo dẹ̀ sọ àwọn nǹkan tí mo fẹ́ pé kó ṣe, bó ṣe lè double cross the situation yẹn. Mo ṣáà bí mo ṣe sọ fún, ah, ó gbòdì nínú ẹ̀, ó pariwo, ó ní òun láíláí kí n má bá òun sọ, kí n má ṣe, kí n má mọ̀. So mo dákẹ́, mo ṣáà continue àdúrà mi. Mo travel, mo ṣe èdè ńsìn, kò fẹ́ bá mi sọ̀rọ̀, kò pè. So why tí mo fi ń ṣe testimony, mo mọ̀ wípé ogun tí Ọlọ́run bá ti ṣẹ́, tí èṣù bá rí pé ó ti bọ́ lọ́wọ́ òun, òun ló máa ń gbé ogun tó máa tún le sí i. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, prayer point mi change because ibi tí mò ń gbàdúrà yẹn sí tẹ́lẹ̀ ọ̀tọ̀, ibi tí mo face nísìnyí ọ̀tọ̀ ọ̀tọ̀. Ọlọ́run ọba tó ń gbàdúrà, mo mọ̀ pé kò ní fi àwa ọmọ ẹ̀, kò ní fi wá ráre. Mo dẹ̀ mọ̀ pé kò ní jẹ́ kí ohun tí ó máa ju agbára wa lọ, kò ní jẹ́ kó bọ́lù wá. So gẹ́gẹ́ bí abiyamọ, mo implore every one of us ká continue to be steadfast in prayer. No matter how tough the battle might come, let us continue to give thanks, as the word of God says we should always and continue to give thanks, because mo mọ̀ pé by the time tí n bá máa fi padà wá, Ọlọ́run ti gbá hámà mórí èṣù, mo dẹ̀ máa wá testify a different way in Jesus' name.
Amen. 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 Hallelujah.
Ẹ ṣé sir.
Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe o. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run fún ibi tó bá ọ̀rọ̀ yìí dé. Ìwọ Ọlọ́run tó mọ gbogbo, tó sì mọ ọlá, tó sì ní ètò tó dára fún ìrìn àjò yìí. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yìí.
Àmín Jésù.
Olúwa gbọpẹ́, wọ́n dá ọpẹ́ padà fún un.
Àmín.
Pé ó sọ pé ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa ní ló parí ẹ̀.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni o.
Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yìí.
Àmín, àmín Jésù.
Mo wá gbàdúrà, ìpinnu rẹ tó ju gbogbo ìpinnu ènìyàn lọ, èyí tí sì mú ayọ̀ bọ́ ayé ẹni, èyí tí sì máa ń fi ọkàn èèyàn balẹ̀ láyé.
Kábíyèsí.
Ó sọ náà rẹ pé ó ní ètò fún wa lórí ọmọ yìí àti lórí ìdílé yìí. Ìpinnu rẹ jẹ́ kó wá sí ìmúṣẹ o.
Àmín Jésù.
Ìpinnu rẹ èyí tó ju gbogbo ìpinnu lọ, èyí tí máa ń mú ìfọ̀kànbalẹ̀, èyí tó sì máa ń mú ayọ̀ bá ayé ẹni, lórúkọ Jésù, tó wá sí ìmúṣẹ o.
Lórúkọ Jésù.
Lórí ọmọ yẹn, ìpinnu ìwọ Ọlọ́run, èyí tí ìwọ Ọlọ́run ní, ètò ìwọ Jésù fún ayé ọmọ yìí, Jésù, tó wá sí ìmúṣẹ o.
Àmín Jésù. Kábíyèsí. Lórúkọ
Gbogbo agbára, gbogbo agbára tó fẹ́ kí ìpinnu rẹ tàbí ètò rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé ọmọ yìí, Jésù, tẹrí ẹ̀ ba lónìí o.
Àmín Jésù. Àmín Àmín.
Olúwa, tẹrí ẹ̀ ba lónìí o.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa, tẹrí ọba lónìí o.
Àmín Jésù.
Olúwa, tẹrí ọba lónìí o. Olúwa, tẹrí ẹ̀ ba lónìí o.
Àmín Jésù.
Olúwa, tẹrí ẹ̀ ba lónìí o.
Àmín Jésù.
Olúwa, gbogbo táyé bá fọ́, tó bá ní pé gbogbo táyé bá pé òun bá fọ́, pé tó ṣe fọ́ yìí kò ṣeé kó mọ́, ṣùgbọ́n kò sí ní tọ́lọ́run ò lè kó.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì, ó yá bá mi kó lónìí.
Kábíyèsí bàbá.
Lórúkọ Jésù, ohun táyé bá là mọ́lẹ̀ tó ní kò ṣeé kó mọ́, agbára rẹ̀ ṣeé kó, agbára rẹ̀ sì lè túnṣe.
Àmín Jésù. Kábíyèsí. Bẹ́ẹ̀ni bàbá. Oh yes, Lord.
Lórúkọ Jésù, Olúwa, ṣàtúnṣe rẹ, bàbá.
Àmín Jésù.
Jẹ́ kí ìpinnu rẹ, jẹ́ kí ètò rẹ kó wá sí ìmúṣẹ o.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Ojú ò ní tì yín, ojú àdó ò ní tì yín.
Àmín Jésù. Àmín o Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo èèyàn yìí, àdúà lórúkọ Jésù yín kó gbà.
Àmín àṣẹ Olúwa, àṣẹ.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó bá yín gbé. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, kó Olúwa kó súre fún yín. Ọba tí máa ń gbọ́ àdúà kó gbọ́ àdúà yín. Ọba tí máa ń la ọ̀nà fún ayé ẹni kó lànà fún yín. Lórúkọ Jésù, ọba tí máa ń ràn yàn lọ́wọ́ kó ràn yín lọ́wọ́. Níbi àdúà, ó yẹ ní ìsinmi. Lórúkọ Jésù, níbi àdúà, lórúkọ Jésù, gbogbo èèyàn yìí, ẹ ní ìsinmi. Lórúkọ Jésù, ẹ ní gbàgbànà àdúà.
Níbi àdúrà, ẹ̀ ní sáré ká. Lórúkọ Jésù, níbi bíbá Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀ ní dààmú. Ọlọ́run tó ṣèlérí pé òun ó dáhùn, ẹ ké pè mí, èmi ó gbọ́, èmi ó fún ohun alágbára tí ẹ kò mọ̀, èmi ó fi hàn yín. Ohun alágbára yẹn, Olúwa kó bẹ̀rẹ̀ sí fi hàn yín lórúkọ Jésù. Ohun alágbára lórí ọmọ, ohun alágbára lórí ọkọ, ohun alágbára lórí iṣẹ́, ohun alágbára ní ọ̀nà yín gbogbo lórúkọ Jésù. Ohun alágbára ìyanu, èyí tí máa ń fún ọkàn balẹ̀, èyí tí máa ń mú ayé ẹni, tí máa ń fún ayé ẹni ní ìdùnnú, èyí tí máa ń fún ayé ẹni ní àṣeyọrí, èyí tí máa ń la ọ̀nà, ohun alágbára tí máa ń gbáre fún ayé ẹni, èyí tí máa ń la ọ̀nà, èyí tí máa ń fi ẹsẹ̀ ẹni múlẹ̀, èyí tí òjòjú ti ayé ẹni lórúkọ Jésù. Olófin ohun alágbára tí a kò mọ̀ wá, èyí tí máa ń ṣẹ́gun ọ̀tá, èyí tí máa ń borí ìmọ̀ òkùnkùn, èyí tí máa ń sọ ìmọ̀ òkùnkùn di asán. Ohun alágbára olófin hàn wá. Ohun alágbára yìí lórúkọ Jésù, ó yá fi hàn ayé àwọn èèyàn yìí, ó yá fi hàn ayé àwọn èèyàn yìí. Olúwa fi hàn ayé àwọn èèyàn yìí. Olúwa fi hàn ayé àwọn èèyàn yìí. Ohun alágbára tó ló fi hàn lórúkọ tá yóò fi bá wọn dúpẹ́. Ohun alágbára tó fi hàn, èyí tó fi dá ògo padà, èyí tó fi fún wọn ní ìrètí ní orúkọ Jésù. Ohun alágbára yìí, èyí tó pa wọn lẹ́rìn ayọ̀. Ohun alágbára yìí ní orúkọ Jésù, èyí tó ṣí ilẹ̀kùn àìlìkàpárí masídàbà lórúkọ Jésù. Ohun alágbára yìí, èyí tó fà wọ́n dìde ní orúkọ Jésù. Ohun alágbára yìí, èyí tí orúkọ rẹ̀, èyí tó fi di gbígbé ga lórúkọ Jésù. Mo ní kó Olúwa kó fi hàn yín, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀. Ò ní dààmú lórí ọmọ mọ́, ò ní dààmú lórí ọmọ, ò ní sọkún lórí ọmọ. Gbogbo ìyá lónìí tàbí bàbá, ètò yẹ pé àdúrà yín lórí ọmọ ni, Olúwa kó gbọ́, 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 Olúwa kó dá yín lóhùn. Ojú ò ní tì yín. Ibi táyé dúró dè sí fún ojú ó tì ọ́, ojú ò ní tì ọ́. Ibi táyé dúró dè ọ́ fún pé ayé pé wà á dẹni ìṣubú, ojú ò ní tì ọ́. Lórúkọ Jésù, ọ̀run kó gbè ọ́ níjà, agbára jíǹde kó jà fún yín, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, kó Olúwa kó fara rẹ̀ hàn, kó fi ògo àtẹ́wà rẹ̀ hàn nú ayé yín. Ó tẹ́ ń béèrè kó mú lé yín lọ́wọ́ lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Ó yẹ gbà á. Ilẹ̀kùn ńlá kó ṣí níwájú yín, ilẹ̀kùn ńlá kó ṣí níwájú yín, ilẹ̀kùn ńlá kó ṣí nínú ayé yín, ilẹ̀kùn ńlá kó ṣí nínú ọ̀nà yín. Ilẹ̀kùn ní òní tì mọ́ ọmọ, ilẹ̀kùn rẹ̀ òní tì mọ́ ọmọ o. Ẹ lọ rọ orí ọ̀fẹ́ gbà o, bẹ́ẹ̀ ni ó sì rí. Kó Olúwa kó yọ omi ẹ sí ma, agbára jíǹde kó wọnú omi ẹ lọ, omi ẹ kó mú ìwòsàn wá, omi ẹ kó mú ìtúsílẹ̀ wá. Àní sọkàn nínú ọdún yìí, àní so ohunkóhun nù. Makoli masaida enderi amakute kètèkètè bó makaprando kapilẹkataya. Bó ṣe kù díẹ̀ kọ́dún yẹn parí, mo kò lè amakuse kètèkètè yẹri lórúkọ àní so ohunkóhun nù. Lórúkọ Jésù, àní so ohunkóhun nù. Lórúkọ Jésù, ò ní sọnà, ò ní sọnà, ibojì ò ní gbé ọ jẹ. Rakadida potoli amakuta kataye burukotoli bẹkẹtẹ bò. Gbogbo májẹ̀mú òkùnkùn ó di asán o. Ọlọ́run fún ọ ní ìṣẹ́gun, kó rí bẹ́ẹ̀ fún yín. Àdúrà rẹ gbà, Olúwa ṣàánú fún ọ. Àdúrà rẹ gbà, Olúwa ó ràn ọ́ lọ́wọ́. Àdúrà rẹ gbà, Olúwa yóò ṣàánú fún ọ. Àdúrà rẹ gbà, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Yóò ṣoore ńlá fún ọ, yóò ṣoore ńlá fún ọ, yóò ṣoore ńlá fún ọ. Yóò ràn ọ́ lọ́wọ́, yóò ràn ọ́ lọ́wọ́, yóò ràn ọ́ lọ́wọ́. Yóò gbé ọ níjà, yóò gbé ọ níjà. Yóò sorúkọ rẹ̀ di mímọ̀ nínú ayé rẹ̀. Olúwa yóò sorúkọ rẹ̀ di mímọ̀ nínú ayé rẹ̀. Ayé ò bọ̀ gbé ọ ga, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Kó Olúwa kó yọ omi ẹ sí máa o. Ọwọ́ Olúwa kó wà ní omi ẹ, kó mú ìwòsàn fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú. And also, I have said it earlier on, by God's grace, very soon I just we just add if àwẹ̀ sínú àdúrà. I will just say that màá kọ́ sọjọ́ tó máa ṣẹlẹ̀ fún wa ni. I will give us a few days later, sọ pé ọjọ́ báyìí o, pé a máa add àwẹ̀ sínú àdúrà ni o. So the Lord Jehovah God will help us. Àdúrà yóò gbà. God bless you. Thank you for being here. Bye bye.